Olúwatóbilọ́ba.
Yes, ma.
Fún wa ní open prayer.
Ah, okay. In Jesus' name.
Amen.
Our righteous Father, we thank you, Lord, for today.
Thank you, Lord.
Thank you, Lord, for your faithfulness and your loving kindness over our lives.
Thank you, Lord.
Jehovah be thou exalted in Jesus' name.
Amen.
Father, we thank you, Lord, even because today is the first, even though we are in Monday, but in US, I think they are still in Sunday.
Yes. Bóyá yẹ máa gbà kó síbi tá a wà ní everyone. Hello. Ṣé service ẹ ti lọ ni? Tóbi.
Of anywhere they are, you bring them quickly in the name of Jesus.
Amen.
Father, we pray, is there any sin in our lives that will not let our prayers be answered? Father, we say you forgive us in the name of Jesus.
Amen.
Father, we say that this new week will be full of testimonies in the name of Jesus.
Amen.
Father, we thank you, Lord, because you are God. Thank you, Lord, because you have answered our prayers. Blessed be your holy name. In Jesus' precious and wonderful name we have prayed.
Amen. Amen. Amen.
Amen.
Jesus' name, fire. Praise God.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Our Lord is good all the time.
All the
All the time.
Yes. Mo dúró, mo kí ẹnì kọ̀ọ̀kan wa fún Sunday àkọ́kọ́ nínú oṣù kẹsàn-án. Láti pàdé láti wá bá Ọlọ́run pàdé, láti bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ọ̀sẹ̀ tuntun. Mo tẹ̀ sí gbàdúrà pé Ọlọ́run tó níṣẹ́ tá wá wá á di rírí fún wa lórúkọ ti Bàbá, á di rírí fún wa lórúkọ ti Ọmọ, á di rírí fún wa lórúkọ ti Ẹ̀mí Mímọ́ in the mighty name of Jesus Christ.
Amen. Amen.
Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ àánú, ọ̀sẹ̀ ìyanu ló máa jẹ́ fún wa in the mighty name of Jesus Christ.
Àmín Jésù.
Bó ṣe tú òróró lé wa lórí ní ìṣòro tá a ṣe kọjá tó tú wa sílẹ̀, ìdíwọ́ dènà sí fún wa ọmọ ọ̀sẹ̀ yìí ìyanu ni in the mighty name of Jesus Christ.
Amen.
Ó rìnrìn ìyanu níjẹta yẹn. I'm so happy because it's the Lord. Kò sẹ́ni tó lè ṣe tó ṣe. Kò sí bí kò ṣe òun Ọlọ́run. Ohun tá a lè ṣe, ó ṣe fún wa. Ohun tá náà lè ṣe, á ṣe fún. Ó dẹ̀ dábìrà nínú ayé wa. Mo dẹ̀ gbàdúrà pé èrè wa máa pọ̀ sí i lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí.
Amen.
Praise the living Jesus.
Amen.
Lẹ́ẹ̀kan sí i, ká tó tún tẹ̀síwájú, mo fẹ́ ká ké hallelujah méje sí Ọlọ́run.
Hallelujah.
Torí pé ẹ̀rí tí mò ń gbọ́ lánàá lóríṣiríṣi lórí ìṣọ́run yẹn, mò ń yin Ọlọ́run yẹn lógo pé ó ń jọba láàrin wa. Àbára àwọn èèyàn wa tó sí láàrin wa níjọ́ Friday yẹn, mo fẹ́ ká lọ gbọ́ program message yẹn. Ó ṣe ìtúsílẹ̀ tó pọ̀ gan. Mo dẹ̀ gbàdúrà pé ìrẹ́ ẹnìkankan wa ò ní fò wá ru.
Amen.
Mo ṣe ń sọ pé òun tó òró lé wa lórí bẹ́ẹ̀ lẹ́nìkan láàrin wa náà, Ọlọ́run dẹ̀ rí ìyanu yẹn. Ọlọ́run dẹ̀ ń tó òró yẹn lé lórí lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo ohun tó ń fún jẹ ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń bì í. Torí pé Ọlọ́run ṣiṣẹ́ agbára nínú ìṣọ́rọ̀ yẹn náà ni la ṣe tán lẹni tó yẹ pé afábúrò tó wà nínú Ọlọ́run dẹ̀ ti jáde. Wọ́n ti ṣe ohun tí Ọlọ́run ò lè ṣe. Ọlọ́run alágbára ń bẹ láàárín wa. Ó ń ṣiṣẹ́ agbára fún ìṣọ́rọ̀ yẹn. Mo fẹ́ kí everybody wa ká ṣe kí ni o, ká gbọ́. Tá bá dẹ̀ rẹ ẹni tó wà nínú ẹ̀ṣẹ̀, jẹ́ ká sọ pé kó lọ gbọ́. Nínú yìí lọ́lọ́run gbé, ó dẹ̀ ń ṣera ẹ̀ lógo. Tó náà ẹ já kọ́ kí hallelujah méje fún ọba ọba tó ṣiṣẹ́ agbára nínú ayé wa, tó dẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Torí pé àwọn ọ̀tá wa ti ṣe kí ni o, wọ́n ti kọjọ̀gbọ̀n. Praise God.
Hallelujah.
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 Hallelujah. Our Lord is good all the time.
All the time.
Ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ wa ni o.
Amen.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tẹ́ fi fún wa láti wá gba ire láàárọ̀ nírọ̀lẹ́ yìí. Ẹ já gbé Ọlọ́run ga pé Olúwa yìn ọ́ lógo fún ohun tẹ́ ṣe fún wa ní Friday. Ó ní yínníyínní ká lè rí mìíràn gbà. Ọba oníṣẹ́ ó ń bẹ láàrin wa, ó ń jọba láàrin wa, ó ń ṣe rẹ̀ lógo láàrin wa. Ẹ já dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Olúwa, mo yìn ọ́ lógo fún àánú tí mo rí gbà níjọ́ Friday. Olúwa, mo gbé ọ ga fún oore ọ̀fẹ́ rẹ ní tí mo rí gbà lọ́jọ́ Friday. Mo dúpẹ́ fún ìtúsílẹ̀ ẹlòmíràn, deliverance ló ṣe fún ẹlòmíràn, ẹlòmíràn lànà fún ẹlòmíràn.
Ẹnìkan tẹ̀ ní ẹni tó ń ràn án lọ tẹ́lẹ̀ tó ò tẹ̀ gbọ́ nǹkan kan pé lẹ́sẹ̀kẹsẹ̀ òun kò rí fóònù ẹni. Ó mọ̀ pé Ọlọ́run wà nínú night vigil yẹn. Jẹ́ ká náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo yàn lógo fóun tẹ́ ṣe fún mi nínú ìyìn tí jẹta. Mo rí ọwọ́ yín, mo rí wà láàyè yín orí òkè yìí, ẹ tú wa sílẹ̀. Ah, ah, Ọlọ́run tó ń ṣe tó lè ṣe, Ọlọ́run Ọlọ́run àánú.
Ah, ó ṣé o.
Lẹ́sẹ̀kẹsẹ̀ òun dẹ̀ rí pé òun bẹ̀ sí bí nǹkan white yẹn lẹ́yìn ìgbà tó ń rí òró yẹn tó dà lóhun lórí. Mo dẹ̀ ṣe ní mo ṣe ń gbàdúrà pé Ọlọ́run tó ró lé wa lórí, ó ní ẹ̀sálẹ̀ táyẹn náà nì. Kí lọ́lọ́run yẹn ò lè ṣe?
Jésù ṣeun.
Ẹni tó kúrò láàárín bá ṣe ṣe tán tó lọ tí tó ní inú òun ò sẹ́tù tẹ́lẹ̀, tóun kọ́ rí pókùn kan já nínú òun dẹ̀, ara ẹ̀ dẹ̀ mú fóònù lọ sí tọ́lẹ̀, ó rí póun dẹ̀ òun fábúrò dẹ̀ jáde lára òun.
Ẹ̀mí mímọ́ ṣé.
Kí lọ́lọ́run
Jésù ṣé o.
Ọlọ́run májẹ̀mú tó ń bẹ lórí òkè yìí. Ẹ jẹ́ kí èmi àtẹ̀yìn kábíyèsí máa yin Ọlọ́run yẹn pé Olúwa ó ṣe Torí pé ẹ̀ ń ṣera yín lógo láàrin wa.
Olúwa ò ṣé. Jésù ò ṣé o.
Torí pé ẹ̀ ń jẹ́rìí ara yín láàrin wa.
Ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù.
Torí pé ẹ̀ fi tóbi hàn láàrin wa.
Ah, ẹ̀mí mímọ́ ṣé o.
Kò sálágbára tó dàbí Ọlọ́run. Kò sẹ́ni tá lè fi wé, kò sẹ́ni tá lè fi dọ́gba.
Ta ló dàbí rẹ o?
Òun lọ́ba àwọn ọba, Olúwa àwọn olúwa.
Ìwọ lọ́ba àwọn
Tó ń ṣiṣẹ́ agbára lórí òkè yìí. Adàgbà má pààrọ̀ yìí.
Ta ló dàbí rẹ o?
Ọba ọkọrin kése. Ọba tí ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù.
Ẹ̀yin lẹ tóbi jù.
Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ kó tẹ̀ fún alóòrọ̀fẹ́ pé ká máa ya ọjọ́ kan sílẹ̀ fi yìn òun.
Mo wólẹ̀ níwájú rẹ
Òun máa ṣe nǹkan tó lè ṣe, òun máa ṣe fún wa. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn.
Mo yìn ọ́ lógo.
Ẹ jẹ́ á gbéga. Òun ló yẹ láti yìn, òun ló yẹ láti gbéga. Ta ló dàbí Ọlọ́run nínú àwọn ọba àwọn ọba? Ta ló dàbí Ọlọ́run nínú Olúwa àwọn olúwa?
Mo ké Olúwa ayérayé o, mo ké.
Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè. Ó mà ṣe o.
Ẹ̀mí àwọn wòlíì.
Ẹ̀yin lẹ ṣe
Ìwọ kúkú lágbára wa.
Ta ló dàbí rẹ o?
Ẹ̀yin lẹ ṣe yìí o.
Ẹ̀yin lọ́ba àwọn
Ayérayé Ọlọ́run ìyanu. Ẹ̀yin lẹ ṣe yìí o, bàbá.
Ta ló dàbí rẹ o?
Ẹ̀yin lẹ ṣe yìí o. Ẹ̀yin lẹ ṣe yìí.
Ẹ̀yin lẹ tóbi jù.
Ẹ̀yin lẹ ṣe yìí o.
Mo wólẹ̀ níwájú rẹ o.
Ayérayé Ọlọ́run ìyanu.
Mo yìn ọ́ lógo.
Ẹ̀yin lẹ ṣe yìí o, bàbá.
Mo ké.
Ẹ̀yin lẹ ṣe yìí o.
Hosanna.
Ẹ̀yin lẹ ṣe yìí.
Ah, ayérayé nínú àwọn ọ̀run, ṣé o.
Ayérayé Ọlọ́run ìyanu.
Ẹ̀mí mímọ́, mo dúpẹ́, mo yìn ín, mo gbé yín ga o.
Ẹ̀yin lẹ ṣe yìí o, bàbá.
Àìkú àìsá àti àìdíbàjẹ́, ò ṣé o.
Ta ló tó ọ?
Ọlọ́run márùn, Ọlọ́run Ọlọ́run àìkú, Ọlọ́run àìsá, Ọlọ́run àìdíbàjẹ́, ò ṣé o.
Ta lójú ọ̀nà o?
Ẹ̀rù jẹ̀jẹ̀ nínú àwọn ọ̀run, mo gbé yín ga, mo ṣe yín lọ́ba o.
Ta ló tó ọ?
Ọlọ́run tó lọ kánrin kése, ò ṣé o.
Ta lójú ọ̀nà o?
Ò ṣé o. Arúgbó ọjọ́, ò ṣé o. Ẹ̀rù jẹ̀jẹ̀, ò ṣé.
Ẹ̀yin lọ́run kò máa sí o.
Jésù, ò ṣé o. Ah, ẹ̀mí mímọ́ o.
Ta ló tó
Ta ló tó ọ?
Láyé lọ́run kò máa sí o.
Ayé lọ́run kò máa sí o. Ah, ta lójú ọ̀nà?
Ta lójú ọ̀nà? Orúkọ ọjọ́, ta ló tó ọ?
Ó bàbá àwọn bàbá.
Ọlọ́run òkè tó Ta lójú ọ̀nà?
Ta lójú ọ̀nà?
Ọba tó ń gbógun ayé wa.
Ọlọ́run ayérayé.
Ta ló tó ọ?
Ta ló tó ọ? Ẹ̀rù jẹ̀jẹ̀ nínú ọ̀run.
Ọba tó ń ṣiṣẹ́ ìyanu. Ta lójú ọ̀nà?
Ta lójú ọ̀nà?
Láyé lọ́run kò máa sí o.
Ayé lọ́run kò máa sí o. Ta ló tó ọ?
Láyé lọ́run kò máa sí o.
Láyé lọ́run kò máa sí o.
Ta lójú ọ̀nà?
Ta lójú ọ̀nà?
Ta ló tó ọ?
Ah, Olúwa.
Ta lójú ọ̀nà?
Ta lójú ọ̀nà?
Ta ló tó ọ?
Ayérayé. Ta ló tó ọ? Ẹ̀rù jẹ̀jẹ̀.
Ta lójú ọ̀nà?
Ta lójú yín lọ? Àpáta ayérayé o.
Láyé lọ́run kò máa sí o.
Láyé lọ́run kò máa sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò máa sí o.
Láyé lọ́run kò máa sí o. Ta lójú ọ̀nà?
Ta lójú ọ̀nà?
Ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ tó.
Jésù ṣé. Ayérayé, ìwọ ló tó bẹ́ẹ̀ o. Ẹ̀mí mímọ́ láti gba ògo.
Ẹ̀yin lẹ tó láti Ẹ̀yin lẹ tó
Ẹ̀yin lẹ tó, Ọlọ́run wa o.
Lórí òkè yìí, ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀.
Ah, ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀, Olúwa.
Ọlọ́run ẹ̀mí tèmi, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, àdàgbà má pààrọ̀ yè, ọba tó lọ kọrin kése,
Ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀ o. Ọba àánú. Ah, ò ṣé.
O ṣé o.
Ọba tí ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni.
O ṣé o Jésù, mo yìn ọ́, mo gbé yín ga, mo ṣe yín lọ́ba o.
Ọba tó ń sọ àgàndọ̀ lọ́mọ. Ọba tó ń gbé ikú mi níṣẹ́gun.
Ẹ̀mí mímọ́, o ṣé o.
Ọba tí ń gbé níjà tẹ́rù fi ń ba níjà.
Àpáta ayérayé, o ṣé o.
Ọba àwọn ọba, ọba tó lọ sí gíga gíga.
Àìkú àṣẹ àti àdìbàjẹ́, o ṣé o.
Àìkú àìsà.
Olórí ayé, olórí ọ̀run, o ṣé o, o ṣé o.
Ta ló
Ta lójú ọ lọ? Ta ló tó ọ?
Ta
Ta lójú ọ lọ?
Láyé lọ́run kò máa sí
Láyé lọ́run kò màmá sí o.
Lórí ayé wa.
Ta ló tó ọ?
Láyé lọ́run kò
Láyé lọ́run kò màmá sí o.
Ta
Ta lójú ọ lọ?
Ta ló tó
Ta ló tó ọ? Ayérayé.
Lọ́sẹ̀ yìí.
Ah, ẹlẹ́rù ta lójú ọ lọ?
Ta lójú ọlọ ọba tó ti lànà fún wa. Ọba tó ti tilẹ̀kùn mọ́ lẹ̀kùn ọba tó tilẹ̀kùn mọ́ bànújẹ́ ayé wa.
Ah, o ṣé. Ta ló tó ọ?
Ọba tó ti gbé àìsàn wa mì, ọba àwọn olúwa àwọn olúwa.
Ta lójú ọ
Ẹ̀kẹ́ tó ti sílẹ̀kùn ayọ̀ fún wa. Oh my God, ọba tó ń ṣe Ó ti mú gbogbo àwọn ọ̀tá wa, ẹ ti fi dàgún wọn.
Láyé lọ́run kò sí o.
Gbogbo àwọn ayé wa, ẹ ti wọ́n dànù.
Ta ló tó ọ?
Títóbi náà àwọn ọ̀run, àdàgbà má pàrọ̀.
Láyé lọ́run kò màmá sí o.
Ṣé o. Ta lójú
Ta lójú ọ lọ? Ee, o ṣé o.
Lórí ilé wa o, ta ló tó
Ah, Olúwa o ṣé, Olúwa o ṣé, Olúwa o ṣé, ayérayé, ọba àwọn ọba, ẹlẹ́dàá, aṣẹ̀dá, amọ̀dá, àìkú àìsà àti àìdíbàjẹ́, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀rù jẹ̀jẹ̀, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run májẹ̀mú, ọba tó lọ kánrin kése, àyàn agbé ọ̀gá ṣé ọlọ́ba lórí ọmọ, lórí ọkọ, ọmọ, ayé, ọmọ, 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 o ṣé, Olúwa o ṣé, Olúwa o ṣé.
Lórí ìrìn tẹ́ mọ rìn lọ́sẹ̀ nínú ayé wa o, ta lójú ọlọ? Ọwọ́ agbára tó máa fi dẹ́rẹ̀ wa padà fún wa, ta ló tó Ta lójú Láyé lọ́run kò màmá sí o.
Ah, kò sí o.
Ta ló tó ọba tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ láàrin wa?
Ta ló tó ọ?
Láyé lọ́run kò màmá sí o.
Láyé lọ́run kò màmá sí o. Ta lójú ọ̀rọ̀ yé Jésù Kristi, ẹ̀mí mímọ́.
Wá sáré
Wá sáré wá.
Ọlọ́run ògo.
Ọlọ́run ògo.
Ajú méjì
Ajú méjì lọ. Ajú mẹ́ta lọ.
mẹ́ta Wá sáré
Wá sáré wá.
Ọlọ́run ìfẹ́ o.
Ọlọ́run ìfẹ́.
Ajú méjì
Ajú méjì lọ.
Ajú mẹ́ta
Ajú mẹ́ta lọ.
Wá sáré wá.
Wá sáré wá.
Ọlọ́run ògo.
Ọlọ́run ògo.
Ajú méjì
Ajú méjì lọ.
Ajú
Ajú mẹ́ta lọ. Yé ayérayé ráyé o ṣé.
Ọlọ́run májẹ̀mú ayérayé. Ọba àwọn olúwa àwọn olúwa.
Ẹ̀mí mímọ́ àyàn gbé ọ̀gá ṣé ọlọ́ba.
Àtẹ̀ ní ẹgbẹ̀rún ahọ́n kò tó láti fi yìn ọ́.
Àwọlẹ̀ fún àyàn gbé ọ̀gá o ṣé o. Ọlọ́run ayérayé o ṣé, ọba àánú ni ọ́ o ṣé o.
Ayọ̀ mi kún láti àná yẹn pé ẹ̀yin nìkan ni Ọlọ́run.
Olúwa àwọn olúwa o ṣé o.
Ẹ̀yin lọ́ba àwọn ọba, mo ti rí yín ní ọ̀nà ọ̀tọ̀.
Ọlọ́run tó fi ara rẹ̀ hàn ayé wa o ṣé o.
Mo ti rí ní ọ̀nà ọ̀tun. Mo ti rí pé ẹ̀yin ni ọba àwọn ọba.
Ọlọ́run tó rìn láàrin wa o ṣé o. Ọlọ́run tó gbé kú mì ní ìṣẹ́gun fún wa o ṣé o.
Mo gbé yín ga lọ́pọ̀lọpọ̀. Mo fi ìyìn àtọpẹ́ fún yín pé kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run.
Ọlọ́run tó ràn wá lọ́wọ́ o ṣé o. Ọlọ́run tó fọ́ gbogbo pósí ibojì inú ayé wa o ṣé o.
Ẹ̀yin ọba tẹ́ ẹ̀ fi òpè dààmú ọlọ́gbọ́n.
Ẹ̀mí mímọ́ o ṣé o.
Mo yìn ọ́ lógo torí pé ẹ̀yin Ọlọ́run.
Arúgbó ọjọ́ o ṣé o.
Arúgbó ọjọ́, àdàgbà má pààrọ̀ oyè.
Ọba àánú o ṣé o. Olùgbàlà o ṣé o. Àìkú àìsà àti àìdíbàjẹ́ o ṣé o.
Mo yìn ọ́, mo gbé yín ga. Ọba tí gbé níjà tẹ́rù kì í bá níjà.
Olórí ayé, olórí ọ̀run, ọba mímọ́ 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 tó lọ lókè tó lóde mi ni tó má ṣe bẹ̀rù o ṣé o.
Ọlọ́run ẹ̀san, ẹ̀dẹ̀ sẹ̀san fáwọn ọ̀tá wa lẹ́sẹ̀kẹsẹ̀. Níbi tó bá dé wa mọ́, ẹ̀dẹ̀ ń tú wa sílẹ̀.
Olúwa o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé.
Aláàánú ọ̀nà mọ́ wa, ẹ̀dẹ̀ ń lànà fún wa. Oh my God.
Mímọ́ nínú ọlá ńlá, mímọ́ nínú agbára o ṣé.
Ẹ fi òpin sí ìbànújẹ́ ayé wa lórí òkè yìí.
Ẹ̀rù jẹ̀jẹ̀jẹ̀jẹ̀jẹ̀ létí òkun pupa o ṣé.
Atóbijọba ìyanu, o ṣeun. Olúwa o ṣeun.
Àìkú àìsà àti àìdíbàjẹ́ o ṣé o.
Arúgbó ọjọ́, o ṣeun. A rí nínú ìyìn tá yìn yín, a rí wà láàyè yín.
Ọlọ́run àánú ni ọ́ o ṣé o. Olúwa o ṣé o, o ṣé o, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o, o ṣé o, o ṣé o.
Ògo ni forúkọ yín. Ògo ni forúkọ yín. Ẹja tí rí Sunday àkọ́kọ́ nínú oṣù kẹsàn-án.
Jésù o ṣé o. Ẹ̀mí mímọ́ o ṣé o.
Ògo ni forúkọ yín. Ẹ̀já sọ́mọ́nù, ẹ̀já sọ́mọ́nù.
Arúgbó ọjọ́ o ṣé o. Ọba àánú, ọba àìkú, ọba àìsà, ọba àìdíbàjẹ́ o ṣé.
Ẹ jẹ́ ká sọ pé kò tán nídìí wa. Ògo ni forúkọ yín.
Bàbá àgbà oyè o ṣé o.
Ọlọ́run májẹ̀mú, àwa wá síwájú yín.
Ẹ̀rù jẹ̀jẹ̀ nínú ọ̀run o ṣé o.
Gbogbo ẹ̀ṣẹ̀ pátá tó ní járí wákàtí, Olúwa wá dáríjì wá.
Atóbijù atóbájayé o ṣé. Ẹ̀rù jẹ̀jẹ̀ nínú ọ̀run o ṣé o. Jésù o ṣé o.
Olúwa sọ wá di mímọ́.
Olúwa o ṣé, Olúwa o ṣé.
Olúwa sọ wá di mímọ́. Olúwa sọ wá di mímọ́.
Ẹ̀mí mímọ́ o ṣé.
Olúwa sọ wá di mímọ́.
Atóbijù o ṣé.
Olúwa sọ wá di mímọ́.
Ọba àwọn ọba o ṣé.
Agbára máa lọ má dẹ́ṣẹ̀ mọ́.
Ọlọ́run àánú ni o ṣé.
Olúwa gbé wọ̀ wá.
Jésù o ṣé.
Màkàórí kàsúkúrí kàṣí màkàórí kàsúkúrí kàṣí màkàórí kàṣí.
Olúwa o ṣé o. Ẹ̀mí mímọ́ o ṣé. Olùgbàlà o ṣé.
Agbára máa lọ má dẹ́ṣẹ̀ mọ́. Olúwa gbé wọ̀ wá. Olúwa rì wá sínú ẹ̀jẹ̀ rẹ. A fẹ́ kẹ́ sọ wá di mímọ́ nínú ọ̀sẹ̀ yìí. A fẹ́ rí yín lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́nà ọ̀tọ̀. Olúwa ẹ jẹ́ á rí yín. Ọ̀run o, Olúwa ẹ jẹ́ á rí yín.
Ọlọ́run májẹ̀mú lè jẹ́ rìn yín. Mo wá pa á láṣẹ ni. Tá a bá rí gbogbo agbára tó fẹ́ dí àdúrà wa lọ́sẹ̀ yìí, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, mo ti pàṣẹ fún yín. Ẹ ní pàtàgbà lórí òkè yìí, torí pé Ọlọ́run ti fún mi ní gbogbo agbára láyé àtúnlọ́ Ọlọ́run ti fi fún mi. Ó sì sọ wípé kí ẹnikẹ́ni má ṣe yọ ọ́ lẹ́nu, torí pé ọ̀run àpá Kristi kiri lórí òkè. Gbogbo èyí ayọ̀ lẹ́nu òkùnkùn tẹ́lẹ̀ fẹ́ díre wa lọ́wọ́, tẹ́ fẹ́ dí àdúrà wa lọ́wọ́, dẹ́ ṣe pàdé lófurufú, tẹ́ fọ́ lófurufú ni, lẹ́sẹ̀kẹsẹ̀ ìdáná kó máa gún yín, kéde máa jábọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Ọkùnrin tó bá wá sórí òkè, obìnrin ni, ọmọdé àgbà ni, ọmọdé ọ̀rọ̀ ṣe Ọlọ́run ni, àwọn táwa Nàìjíríà táwa lókè òkun, lórí ọmọ wa, lórí ire wa, gbogbo ẹgbẹ́ tó fẹ́ di ayọ̀ wa lọ́wọ́ lóṣù yìí, tó fẹ́ di ayọ̀ wa lọ́wọ́ nínú ọ̀sẹ̀, tó fẹ́ di ẹlẹ́ta ayọ̀ wa lọ́wọ́, mo pa á láṣẹ ni. Tẹ́ ẹ̀ fọ́ lófurufú, tẹ́ ẹ̀ ń ṣèpàdé lófurufú, ìdáná kó máa gún yín lẹ́sẹ̀kẹsẹ̀ in the mighty name of Jesus Christ. Ọ̀run àdúrà wa gbà, ó ṣí fún wa lórúkọ tí Bàbá. Ọ̀run àdúrà wa gbà, ó ṣí fún wa lórúkọ tọmọ. Ọ̀run àdúrà wa gbà, ó ṣí fún wa lórúkọ tẹ̀mí mímọ́. Ohunkóhun tó bá ti ń béèrè lórí òkè yìí lábẹ́ ọ̀run ṣíṣí, ọ̀run kó máa fi lé wa lọ́wọ́. Tó bá ti ń dè lábẹ́ ọ̀run ṣíṣí, kọ́run kó máa bá wa dè. Tó bá ti ń tú lábẹ́ ọ̀run ṣíṣí tútú, kọ́lọ́run kó máa bá wa tú. Àṣẹ ọ̀run sì ti gùn. Mo dúró, mi ò dá dúró, mo fẹ́ ti àgbélébùú. Mo sọ láti inú ohùn Ọlọ́run pé ẹnikẹ́ni tàbí náà bí tàbí ọba gbé jáde kò gbọ́dọ̀ yí àdúrà wa lẹ́nu lórí òkè yìí mọ́, lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ẹni tó bá ta fèlèfèlè lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ̀yin jagunjagun ọ̀run tẹ́ ń ṣe pẹ̀lú mi dà, ẹ máa lù wọ́n pa lẹ́sẹ̀kẹsẹ̀ in the mighty name of Jesus Christ. Gbogbo àdàlẹ̀ èèyàn tó bá fẹ́ yọ iṣẹ́ ìránṣẹ́ lẹ́nu, ẹ̀yin jagunjagun ọ̀run o, ó yẹ ẹ máa yọ wọ́n sọnù lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ pa wọ́n run kúrò lólàlàyé. Àdúrà ẹ̀mí àtẹ̀yìn kò ní dènà mọ́ o. We are going higher. Week yìí, ọ̀sẹ̀ mi àtẹ̀yìn ni. Ọ̀run ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa, ẹ̀rí wa dẹ̀ máa máa pọ̀ sí lórúkọ tí Bàbá àti tọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Amen, amen, amen. In Jesus' name, fire. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn láàrin wa. Ẹ̀jẹ̀ iná, ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn nínú ilé wa, níbikíbi tá a wà, níbikíbi tá a mọ̀ wá wà. Ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn nínú ayé wa. Ó dínà Ọlọ́run kó lùwà kó fi yí wa ká. Mísíríkà oríkẹsímà, ọ̀run kó jọba láàrin wa. Ògo ni fún Jésù òkè ọ̀run. Hallelujah. Amen, amen, amen. Jesus' name, fire. A fẹ́ lọ wo ojú Ọlọ́run fún ọ̀sẹ̀ tuntun gẹ́gẹ́ bí ìtọ́ni Ọlọ́run lórí òkè yìí. Ó ti sọ pé tá a bá ti lè fi òun ṣáájú ọ̀sẹ̀, tá a máa rin ọ̀sẹ̀ yẹn láì léwu, òun lè máa yà á lẹ́nu. Tó náà ni prógámù yìí ṣe wà ní every Sunday lálálẹ́. Ẹ já lọ síwájú Ọlọ́run, ẹ já lọ gbé Ọlọ́run ga. Mo máa ń like àwọn tó wà Nàìjíríà fún irú prógámù Sunday, ó máa ń bọ́ sí ìṣòro fún wọn. Kò dé ìdí ẹ̀ṣẹ́ àkókò yẹn ló yẹ kó sùn. Àkókò yẹn ogun tọ́lọ̀ máa ń ṣẹ́ lóru máa ń ṣe kí ni o, máa ń ṣe kí ni lọ́kì làwọn ní. Mo fẹ́ ká náà kan ṣe kí ni o, kán wà tà láti ẹjọ́ ìwà láti Nàìjíríà. Ẹ já lọ síwájú Ọlọ́run, ká lọ béèrè fún agbára Ọlọ́run. Olúwa, gbogbo ohun tẹ́ fi ń jí agbára, Olúwa, gbé wọ̀ mí tọmọtọmọ. Mummy, daddy, brother, ẹ gbàdúrà. Ẹ̀yin grandma, grandpa, ẹ jẹ́ bá mi gbà fáwọn àwọn ọmọ wa. Ẹ jẹ́ bá mi gbà fáwọn ọkọ máa ya ọmọ wa. Kí ọ̀sẹ̀ yìí, kí gbogbo àti kí ọkọ rí ìyanu, tọmọ rí ìyanu, ọkọ máa ya ọmọ tí ìyanu farahàn, ayọ̀ ilé wa kún, kò ní kù síbì kankan. Tó náà ní ká ṣe gbàdúrà, Olúwa, wọn lòun fẹ́ kó gbogbo àpapọ̀ láti ìrìn àjò wa tí ò ní àfẹ́tẹ̀ ẹnikẹ́ni, tí gbogbo wa máa kún ọ́nú ayọ̀ yẹn. Ìran tó fi hàn mí yẹn, ó ń kó àwọn family papọ̀. Tó náà mo fẹ́ káwọ òbí, ẹjọ́, ẹ jẹ́ ká kó àwọn family yẹn papọ̀. Ẹ jẹ́ ayọ́nu. Mo máa ń sọ fún wa, àwọn àtẹnujà mélòó mélòó ní èèyàn nígbà tó bá ti ṣe ẹnìkan, Ọlọ́run kàn fẹ́ mú kéèyàn ṣe kí ni o, kéèyàn ti kọ́gbọ́n níbẹ̀ ni. Ẹ fi yẹn sílẹ̀, ẹ tẹ̀síwájú, ẹ ti máa kọ̀ túrọ̀ tẹ̀síwájú. Nígbà tó bá ní ìyàwó ọmọ ṣẹ̀, ó torí ẹ̀ ò dáríjì. Tó bá jẹ́ ọmọ yẹn kọ́ ń bọ́ ló fẹ́ tì sí. Torí bàbá ọkọ ọmọ yẹn ṣe ò dáríjì. Tó bá jẹ́ ọmọ tí ẹ ń kọ́ ń bọ́ ló fẹ́ tì sí. Ọlọ́mọ búburú ò lè gbé sọnù, onírè ò lè mú wá. Àdúrà la máa gbà láti ṣe kí ni o, láti tún ayé wọn ṣe. Bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà fún ọ lójoojúmọ́ bí lọ́lọ́run máa yí ayé wọn padà nìyẹn. Mo gbàdúrà gbogbo àwọn ọmọ wa, ọkọ máa ya ọmọ ní ẹ̀mí Ọlọ́run á wọnú ayé wọn lódindi. Ọlọ́run á dẹ̀ gbin ìfẹ́ kan, á gbìn sínú ẹbí wa. Èdè àìyedè ò ní wọnú ẹbí ẹnìkankan wa in the mighty name of Father and Son and Holy Spirit. Ẹni tó máa da ẹbí ìdílé wa rú kò ní wọ àárín wa in the name of Jesus Christ. Ẹ jẹ́ lọ béèrè fún agbára Ọlọ́run.
Ọ̀run ò gbé gbogbo agbára tẹ́ fi ń jẹ́ Ọlọ́run. Olúwa gbé wọ̀ mí tilétilé mi. Àti kékeré àti àgbà, tọkọ máa ya ọmọ tá má fi lọ́sẹ̀ yìí kọjá. Tí ọwọ́ kọ́wọ́ kọ̀ọ̀kan tí agbára kágbára kan lè ráyè di wa lọ́wọ́, tó ní lè ráyè fọ́kọ̀ wá. Olúwa dáná agbára yẹn sínú ayé wa. Ó yẹ kí á sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní wákàtí, mo ń béèrè fún gbogbo agbára tẹ́ fi ń jí Ọlọ́run. Gbogbo agbára tẹ́ fi ń jọ ní ìhà gbogbo.
Was your camera on?
Yes, gbogbo agbára tẹ́ fi ń jọ Ọlọ́run ní ìhà gbogbo. Olúwa gbé wọ̀ mí àtẹ̀mí àtàwọn ọmọ ọmọ kọ́ máa yá mọ́.
No, I need
Olúwa gbé agbára ìwọ̀ wá. Gbogbo agbára tẹ́ fi ń jẹ́ Ọlọ́run, mo fẹ́ kẹ́ dáná agbára ẹ̀ sínú ayé tá má fi rìn àjò ọ̀sẹ̀ yìí. Nínú ayé mi ni, nínú ayé ọkọ mi ni, nínú ayé ọmọ mi ni, nínú ayé ọkọ máa yá ọmọ ni, ọmọ ọmọ ni. Olúwa wọ̀ ní gbogbo agbára. Yes, ẹ gbàdúrà yẹn. Iná agbára tá má fi rìn àjò ọ̀sẹ̀ yìí, iná àṣà àtagbára tá má fi rìn àjò ọ̀sẹ̀ yìí, tí búburú kan ò ní ṣubú lù, àtàrùnkárùn kan ò ní súnmọ́ wa. Olúwa dáná agbára náà sínú ayé wa. Yes. Isirika orika zanta korika shima. Isirika orika makurika shima kaurika zanta korika shima. Isirika orika zanta korika barika sunturika shima kaurika zima kaurika zima. Ṣé ó wà nílé kílé tó tẹ̀ interpret fún aṣẹ́ fọlọ́run? Ọ̀run á darapọ̀ mọ́ ẹ lórúkọ Jésù. Olúwa, gbogbo agbára, Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé gbogbo agbára rẹ̀ wọ̀ wá. Fi gbogbo agbára ẹ kún wa.
Oh Lord, fill us with your power
Wá ní agbára látọrí ìtẹ́ wá. Màkáóríkà suntoríkà Isirika oríkà suntoríkà shima.
and give us with power from above.
Dá iná agbára tá a máa fi rìn àjò ọ̀sẹ̀ yìí. Olúwa dá sínú ayé wa.
The power to journey this week, give it to us.
Olúwa dá sínú wa, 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 dá sínú wa.
In the name of Jesus.
Makaurika suntorika shima, kaurika suntorika shima. Isirika orika suntorika shima, kaurika suntorika shima, kaurika suntorika shima. Isirika orika suntorika shima, kaurika suntorika shima.
Lord, we pray.
Murika sirika orika, makaurika shima, kaurika. Esirika orika suntorika shima, kaurika sarika orika zanda korika shima. Isirika orika ẹ jẹ́ á béèrè fún iná agbára yẹn. Olúwa dáná agbára sínú ayé mi.
Lord, endue me with your power from above.
Iná agbára, iná agbára, iná agbára tí rí àánú gbà nínú ọ̀sẹ̀ yìí.
Your power and your power that will make me to receive mercy this week.
Iná agbára tí ọ̀nà ìyanu ńlá fún nínú ọ̀sẹ̀ yìí. Iná agbára tí ò ní ṣe kòńgẹ́ ibi tí mi ò ní ṣe kòńgẹ́.
The power and
Iná agbára tí mi ò ní tó rere nù tó rere ò ní sọnù mọ́ mi lọ́wọ́.
that my ways of miracles will be open this week. The power and the fire that will not make me to lose good things this week.
Olúwa dá sínú ayé mi. Yes, dá sínú ayé àwọn ọmọ mi. Olúwa wọ ẹ̀mí àtàwọn ọmọ mi ní agbára látọrí ìtẹ́ wá.
Oh Lord, with your fire and with your power this week.
Yes, Makurika, ẹ béèrè fún iná yẹn.
Not just myself, but my children and my brother-in-law and my sons in In the name of Jesus.
Yes, Makurika shima. Isirika orika santa korika shima. Isirika orika zima. Iná agbára tí màá fi lo àlùyọ nínú ọ̀sẹ̀ yìí.
The fire and the power that will make me to sail through this week.
Iná agbára tí màá fi lo àlùyọ nínú ọ̀sẹ̀ Olúwa dá sínú ayé mi. Yes.
Lord, endue me with your fire and with your power.
Maurika zima, kaurika zinda kaka makaurika zinda. Yes, ẹ béèrè fún iná agbára yẹn.
In the name of Jesus.
Iná agbára tí màá fi kanlẹ̀kùn tílẹ̀kùn ayọ̀ máa fi ṣí fún mi.
Let's ask for the power and the power that I will knock the door and the door will be open.
Iná agbára tí màá fi fẹ́ tí màá fi fẹ́rẹ̀ tí màá fi fẹ́rẹ̀ tí màá fi rí gbà. Olúwa dáná agbára sínú mi.
The power and the fire that will I ask and I shall receive.
Olúwa dá sínú ayé mi. Olúwa wọ̀ mí ní agbára.
Lord, endue me with your power and your fire.
Olúwa wọ̀ mí ní agbára. Olúwa wọ̀ mí ní agbára.
Lord, with your fire.
Àtẹ̀mí àtàwọn ọmọ mi àtọkọ máa yá mọ́ àti ẹnì kọ̀ọ̀kan lórí òkè.
With your power. Not just myself alone, but my children and my son-in-law and my daughter-in-law.
Olúwa wọ̀ wá ní agbára. Olúwa dáná agbára sínú wa. Olúwa dáná agbára sínú wa.
Oh Lord, fill us with your power.
Olúwa dáná agbára sínú wa. Olúwa dáná agbára sínú wa.
Us with your power.
Jésù Kristi Olúwa wa.
In the name of Jesus.
Amen.
Amen.
Ẹ jẹ́ á tún sọ fún Ọlọ́run.
Let us talk to God.
Ọlọ́run orí òkè gbógun mi.
God of this mountain,
Mi ò lè dá ìrìn àjò ọ̀sẹ̀ iṣẹ́.
I cannot journey through this week alone.
Àwọn ọmọ mi ò lè dá rìn.
My children cannot journey this week alone.
Ẹ bá wa ìrìn àjò ọ̀sẹ̀ yìí.
Through this week alone. Please walk with us.
Ẹ pẹ̀lú mi, ẹ pẹ̀lú àwọn ọmọ mi.
Be with us, be with my children.
Ọlọ́run bá pẹ̀lú wa, a ní ṣìrìn. Tíbi bá lọ níwájú, a ní bá.
If God be with us, we will not be led astray.
Tó bá ń bọ̀ lẹ́yìn kò ní bá wa.
If evil is going in front, we will not meet any form of evil.
A ní ṣe kòńgẹ́ bí. Ohun àkóbá àdábá kò ní jẹ́ tiwa.
And will never be implicated.
Wọn ò ní fi ire wa ṣe àpínlẹ̀ tọ́lọ́run bá pẹ̀lú wa.
We will not take what belongs to us because God is with us.
Yes. Tọ́lọ́run bá pẹ̀lú wa, gbogbo ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ á ní ibi lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa gba ìdálẹ́bi. Torí pé ìwé mímọ́ sọ pé ó ní gbogbo àwọn tó bá dìde sí wa ní ìdájọ́ la ó dá lẹ́bi lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
If God be for us, whoever speaks evil against us shall be rewarded immediately.
Ẹ̀mí mímọ́ mi ò lè dá ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ẹ pẹ̀lú mi.
Immediately they shall receive their judgment. Holy Spirit, I cannot walk alone.
Ẹ pẹ̀lú àwọn mi.
Please walk with me. Walk with my children.
Ṣẹ́yìn tẹ́ wà ní Nàìjíríà tàbí àwọn tó wà níbí, oníkálukú ò lè ríra wọn.
For those who are in Nigeria, for those who are, it is only God that can protect.
Ọlọ́run nìkan ló lè ṣọ́ wa. Àtàwọn ọmọ mi tó wà ní Nàìjíríà tó wà lókè òkun ni Olúwa pẹ̀lú wa.
And my children, those ones in Nigeria and those ones abroad, walk with us this week.
Báwa ìrìn àjò ọ̀sẹ̀ yìí ká lè rìn láàrin ìyè.
So that we walk successfully.
Tí àwọn bá bá àwọn ọmọ yẹn ìrìn àjò yẹn, wọn ò ní wọ níbi tó yẹ kán wọ̀, wọn ò ní bá ọ̀rẹ́ kọ́rẹ̀ẹ́ rìn. Ó yẹ jẹ́ gbàdúrà.
If God be with your children, they will not walk amiss.
Ó yá.
They will not meet with evil friend.
Àdúrà lórúkọ Jésù.
Let us begin to pray.
Ní orúkọ
In the name of Jesus.
Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, mo fi ọ̀sẹ̀ tuntun lé yín lọ́wọ́. Àti ìrírí àmọ́ bó ṣe rí, ṣùgbọ́n ẹ̀yin nìkan lẹ mọ̀ ọ́. Ọlọ́run orókè gbógun mi, jọ nínú àánú rẹ bá wa rìn. Àwọn ogun ọ̀run tó máa bá wa ìrìn àjò throughout, tó máa máa ṣọ́ wa, tó máa máa darí wa, ẹ yàn wọ́n pẹ̀lú ìdílé kọ̀ọ̀kan. Ẹ bá mi darapọ̀ mọ́ ìdílé mi àtàwọn ọmọ mi àtàwọn tó wà níbí, tó wà lọ́nà jíjìn. Olúwa, darapọ̀ mọ́ wa, bá wa ìrìn àjò, bá wa ṣiṣẹ́ ìránṣẹ́ ọ̀sẹ̀ yìí. Ohun gbogbo tá a fẹ́ ṣe lọ́sẹ̀ yìí, ẹ̀mí mọ́ darapọ̀ mọ́ wa nínú iṣẹ́ ìránṣẹ́ ìpapà gbogbo tá a máa ṣe lọ́sẹ̀ yìí lóníṣẹ́. Ẹ gbàkóso, ẹ jèrè ara yín, ẹ máa tọ́ wa, ẹ máa darí wa. Ohun tẹ́ fẹ́ ká ṣe ni kẹ́ darí wa. Ohun tẹ́ ẹ ràn wá, àdúrà tẹ́ ẹ ràn wá, má jẹ́ ìyà síbẹ̀. Iṣẹ́ tẹ́ fẹ́ ṣe gangan ni kẹ́ máa darí lórí òkè yìí. Mo fi gbogbo iṣẹ́ ìránṣẹ́ ọ̀sẹ̀ lé yín lọ́wọ́. Olúwa, tẹ́ ọ gbà á. Mo fi àwọn ọmọ mi lé yín lọ́wọ́, ọmọ kọ́ máa yá mọ́ ní. Olúwa, tẹ́ ọ gbà á. Mo fi ìdílé kọ̀ọ̀kan lé yín lọ́wọ́. Olúwa, tẹ́ ọ gbà wá. Ìyanu tẹ́ fẹ́ ṣe fún wa lọ́sẹ̀ yìí, ẹ̀mí mọ́ ò, Olúwa fi lé wa lọ́wọ́. Ẹ mú ayọ̀ wá kún. Thank God, ẹ ti tú òró lé wa lórí, ẹ ti tú wa lẹ́sẹ̀, ẹ ti tú wa lọ́wọ́. Gbogbo ìrìn ẹsẹ̀ tá a bá rìn lọ́sẹ̀ yìí, Olúwa jọ̀ọ́ máa mú ire, ayọ̀, ìbùkún jáde. Ẹ máa darí, ẹ má jà ṣe kòńgẹ́ bí má jọ ṣe kòńgẹ́ wa. Jésù Kristi Olúwa wa, amen.
Amen.
Pàṣẹ, ó ní ká pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun.
Amen. He said we should command him through the works of his hand.
Ìwọ ọ̀sẹ̀ tuntun, gbọ́rọ̀ Olúwa.
This new week, hear the word of the Lord.
Ọmọ aláṣẹ lèmi ń ṣe.
I am a child of authority.
Gbogbo iṣẹ́ ibi tó lè rán sí wọ òjò ní pàṣẹ ní o.
Whatever evil that might have been sent into this week, sent into the atmosphere, sent into the sent into done in the middle of the night, done into the sky, wherever the evil might have been done.
Èyí tó rán sínú òjò ni, èyí tó rán sínú atẹ́gùn ni, èyí tó rán sínú afẹ́fẹ́ ni, èyí tó ṣe sínú ọ̀gànjọ́ òru ni, èyí tó ṣe sínú afẹ́fẹ́ ni, sílẹ̀ lẹ́ni. Ẹ gbọ́rọ̀ Olúwa. Ẹ lè jíṣẹ́ ibi fún mi.
You will not do evil unto me.
Wákàtí ni, ìṣẹ́jú ni, òru tó ń bẹ nínú ọ̀sẹ̀ yìí, ẹ lè jíṣẹ́ ibi fún mi àtẹ̀mọ̀ àtìdílé mi.
Every evil done into the hours, done into the seconds.
Ẹni iṣẹ́ ibi tó bá rán yín, ó yẹ padà fẹ́ púpọ̀ ní ìlọ́po méje.
You will not do any evil unto me. Every evil sent these things into me, to me, go back to your sender.
Ṣẹ̀dá mi kọ̀, ṣẹ̀dá ọmọ mi kọ̀. Ó yẹ lọ jíṣẹ́ fẹ́ni tó rán yín, ó yẹ pa á láṣẹ, pa á láṣẹ, pa á láṣẹ.
Begin to command in the name of Jesus.
Orúkọ Jésù.
I pray.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ gbọ́rọ̀ ìwọ ọ̀sẹ̀ tuntun, gbọ́rọ̀ Olúwa.
Every evil sent to my life through the firmament, every evil, ear can hear.
Ó létí ò ń gbọ́, ẹ sọ fún, ó létí ò ń gbọ́, ẹ command ẹ̀.
Begin to command all these things that God has created, all the days of this week, every hour, every second in this week, every night in this new week.
Ó létí ò ń gbọ́. Ìwọ ọjọ́ tó ń bẹ nínú ọ̀sẹ̀ tuntun, ìwọ wákàtí tó ń bẹ nínú ọ̀sẹ̀ tuntun, ìwọ ìṣẹ́jú tó ń bẹ nínú ọ̀sẹ̀ tuntun, ìwọ òru tó ń bẹ nínú ọ̀sẹ̀ tuntun, gbọ́rọ̀ Olúwa. O ò lè bá mi ràjò ọ̀sẹ̀ yìí.
Hear the word of the Lord.
O ò lè bá ọmọ mi ràjò ọ̀sẹ̀ yìí.
These evils will not work with us.
Gbogbo iṣẹ́ ibi tó rán sí ẹ pátá, o ò lè jíṣẹ́ ibi fún mi.
Every evil that might have been sent to you, through you to me will not manifest.
Gbogbo iṣẹ́ ibi tó rán sí ọ̀sẹ̀ tuntun, gbogbo iṣẹ́ ibi tó rán sí wọn tó rùn ní ọjọ́ ni, atẹ́gùn ni, afẹ́fẹ́ ni, tó rán sí ẹ sí mi sáwọn ọmọ mi, irọ́ ló pa, o ò lè jíṣẹ́ ibi fún mi lọ́sẹ̀ yìí.
Every evil sent into the sun, into the rain, into the atmosphere to work against us will not work against us.
Máa padà síbi tó ti bọ̀ ní ìlọ́po méje. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá ọmọ mi kọ́.
Go back to your sender in sevenfold. Our head rejects it.
Ìwé mímọ́ sọ pé ó ní àkórà ọjọ́, ó ṣùgbọ́n kì í ṣe nípa ìfẹ́ Ọlọ́run.
The Bible says, truly they shall gather, but not by me.
Ẹ̀yin ìkórajọpọ̀ òkùnkùn lórí ìdílé mi nínú ọ̀sẹ̀ yìí, lórí àwọn ọmọ mi, lórí ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, ó yá, ẹ padà síbi tí bọ̀ ní ìlọ́po méje.
Whosoever shall gather against you shall scatter for your sake. Every evil gathering against us scatter, and every evil done against us begin to go back to the sender.
Ìṣẹ̀dá tiwa kọ ibi, ìṣẹ̀dá wa kọ ikú, ó kọ àìsàn, ó kọ ìdààmú, ó kọ ìjákulẹ̀.
Our head rejects evil, rejects sickness, rejects disappointment, because we have received a new oil, and the new oil is on us.
Torí pé a ti gba òróró tuntun, òróró tuntun tí ń bẹ lórí wa. Ibi ò gbọ́dọ̀ yà sínú ẹnìkọ̀ọ̀kan wa lọ́sẹ̀.
No evil must befall us this week.
Ibi ò gbọ́dọ̀ yà sínú ilé mi, kò gbọ́dọ̀ yà sínú ilé ẹnikẹ́ni nínú wa.
No evil must come into my house or into the house of anybody here.
A gbọ́dọ̀ ṣe kòńgẹ́ ibi.
We must not meet evil in the name of Jesus.
Màkàórí kẹsí torí kẹsí màkàórí kẹsí mà ẹjẹ́ abẹ́ sì máa pàṣẹ.
Let us begin to command.
Ọ̀sẹ̀ yìí, gbọ́rọ̀ Olúwa.
This week, hear the word of the Lord.
Gbogbo ìpéjọpọ̀ òkùnkùn lórí mi, lórí àwọn ọmọ mi ní ọ̀sẹ̀ yìí, iná àtàrà máa tú wọn ká.
Every gathering of evil against us, let fire and thunder scatter them.
Ẹ pàṣẹ ni.
Let us begin to command.
Gbogbo ìpéjọpọ̀ òkùnkùn lórí ìdílé mi nínú ọ̀sẹ̀ yìí, lórí ìgbéyàwó mi, ẹ gbàdúrà, iná àti àrá Olúwa, ẹ tú wọn ká.
Every evil gathering against my family, against my marriage, let thunder and fire begin to scatter them.
Gbogbo ìpéjọpọ̀ òkùnkùn lórí ìdílé àwọn ọmọ mi nínú ọ̀sẹ̀, iná àtàrà Olúwa, máa tú wọn ká.
Every evil gathering against me, against my family, let fire and thunder scatter them.
Gbàdúrà, ṣé níbi iṣẹ́ náà ti fẹ́ péjọ òdì ni? Lórí ìgbéyàwó ẹni, lórí ọjà ẹni, nínú ṣọ́ọ̀bù ẹni, pàṣẹ, iná àti àrá Olúwa, ẹ tú wọn ká.
Probably they are gathering at your place of work, maybe they are gathering over your marriage, over your business, over your store. Let fire and thunder begin to scatter them.
Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dí ayọ̀ mi lọ́wọ́ nínú ọ̀sẹ̀ yìí, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dí lẹ́tà ayọ̀ mi lọ́wọ́ nínú ọ̀sẹ̀ yìí, lẹ́tà ìyá ọmọ mi, iná àti àrá Olúwa, máa tú wọn ká.
Whosoever may want to hinder my joy this week, whosoever may want to hinder my letter of joy this week, let fire and thunder scatter them in the name of Jesus.
Ẹ pàṣẹ, ẹ̀yin tẹ́ ń kọ lẹ́tà ìbànújẹ́ yẹn, kì í ṣe tèmi o.
Let us begin to command. All those Who are writing the evil letters, it is not for me, it's not for my family.
Ìṣe tilé mi. Ẹ sọ, ẹ pàṣẹ torí pé Ọlọ́run ti tilẹ̀kùn mọ́ bànújẹ́ nínú ayé mi.
Because God has locked the door of sorrow against us.
Ẹ̀yin tẹ́ ẹ̀ kọ lẹ́tà ìbànújẹ́ yẹn, ó yá, lẹ́tà ìbànújẹ́ kó máa padà jíṣẹ́ fún yín.
All those who are writing the evil and sorrowful letters, let the letters go back to them in seven forward.
Yes, bí ìlọ́po méje ẹ máa gba lẹ́tà ìbànújẹ́ yín.
Receive your own evil letters.
Ìṣẹ̀dá mi àti ìṣẹ̀dá ọmọ mi, ìṣẹ̀dá ilé mi kọ́.
Our destiny refuse it.
Ibi ò ní jẹ́ tèmi àti ilé mi.
No evil shall befall us.
In the mighty name of Jesus Christ.
In the name of Jesus.
Jésù Kristi Olúwa wa.
For in Jesus' name we are prayed.
Ẹ jẹ́ tún pàṣẹ.
Amen. Let us command.
Ìwọ ọ̀sẹ̀ gbọ́rọ̀ Olúwa.
This week, hear the word of the Lord.
Gbogbo ohun tọ́lọ́run dá pátá.
Everything God has created.
Gbọ́rọ̀ Olúwa. Ẹ létí ẹ̀ ń gbọ́rọ̀.
Hear the word of the Lord. You have ears, you can hear.
Ó yá, ẹ bá jíṣẹ́ ayọ̀ fún mi.
Begin to deliver good news to me.
Iṣẹ́ ìdùnnú, iṣẹ́ ayọ̀, lẹ́tà ayọ̀, Alert òun alert
Begin to deliver joyful news to me. Joyful letters.
Owó ìbùkún rere, alert ìyanu. Báńkì mi, gbọ́rọ̀ Olúwa nínú ọ̀sẹ̀ yìí, bẹ̀sì máa gba, bẹ̀sì máa gbà láti látòrí tẹ̀wá.
Alert, good alert of blessings. Let my bank account receive good alert this week.
Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ìyanu ló gbọ́dọ̀ jẹ́ fún mi.
This week is my week of miracles.
Wọ́n ìṣẹ́jú tó bẹ́ẹ̀ nínú ọ̀sẹ̀ máa jíṣẹ́ ayọ̀ fún mi. Wákàtí máa jíṣẹ́ ayọ̀ fún mi.
Every second, every minute, every hour, every night, every morning in this week, begin to deliver good news to me.
Àárọ̀, ọ̀sán, alẹ́ ní ọ̀gànjọ́ òru máa jíṣẹ́ ayọ̀ fún mi. Gbogbo tọ́lọ́run dá ọkùnrin obìnrin tí ẹ̀tọ́ mi bẹ lọ́wọ́ ẹ̀ nínú ọ̀sẹ̀ yẹn, gbọ́rọ̀ Olúwa.
Everybody that God has created, both male and female, begin to receive, deliver good news to me.
Ẹ máa release ẹ̀ by fire by force. Ó yẹ sọ́dọ̀
Let us begin to pray in the name of Jesus.
Mo pa á láṣẹ, wọ ọ̀sẹ̀ yìí, gbọ́rọ̀ Olúwa, ó létí ò ń gbọ́. Yes, ó létí ò ń gbọ́. Gbọ́ ọbẹ̀ tí máa jíṣẹ́ ayọ̀ fún mi. Àtẹ́mi àtàmọ́ mi àtọmọ ọkọ máa yá mọ́ mi. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ àánú ni, ibẹ̀ tí máa jíṣẹ́ ayọ̀ fún mi. Máa jíṣẹ́ ayọ̀ fún àwọn ọmọ mi. Ìṣẹ́jú tó ń bẹ ní ọ̀sẹ̀, wákàtí tó ń bẹ ní ọ̀sẹ̀ yìí, òru tó ń bẹ ní ọ̀sẹ̀ yìí, ọ̀sán tó ń bẹ ń bẹ, ọ̀gànjọ́ òru tó ń bẹ ń bẹ, ó yẹ máa jíṣẹ́ ayọ̀ fún mi. Ẹ máa fi re wá mi rí, ẹ máa fi re wá ọmọ mi rí. Lẹ ẹ báńkì mi, báńkì ọmọ mi, ọkọ máa yá ọmọ ni, ó yẹ ẹ máa gbà láti ya látòrí tẹ̀wá. Ilẹ̀kùn àánú kó máa ṣí fún mi, kó máa ṣí fún àwọn ọmọ mi, ọkọ máa yá ọmọ mi nínú ọ̀sẹ̀ yìí. Ire kó wá mi rí, kó wá ọmọ mi rí. Ire kó wá ìdílé ọmọ mi rí. Yes, màkà oríkà síntàkà ìsíríkà oríkà símà. Nínú ọ̀sẹ̀ yìí, Ọlọ́run àbónílẹ̀ Góṣẹ́nì máa dáàbò bò mi àtẹ́mi àtàwọn ọmọ ọkọ máa yá ọmọ mi. Màkà oríkà símà. Ìwọ ọ̀sẹ̀ tuntun, gbọ́rọ̀ Olúwa, ó létí òun gbọ́rọ̀. Gbogbo ibikíbi tí rèmi há sí, tí rè ọmọ mi há sí, ó yẹ máa pọ̀ by fire by force. Ó yẹ máa pọ̀, ó yẹ máa pọ̀, ó yẹ máa pọ̀, ó yẹ máa pọ̀. Yes, ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ìdùnnú fún mi ni, torí pé òróró agbára Ọlọ́run ti ń ṣàn lórí mi, ó ti ń ṣàn lórí àwọn ọmọ mi. Gbogbo ibi tẹ́sẹ̀ bá kọ̀ lọ́sẹ̀ yìí, òróró yẹn ti ń ṣàn nínú ẹsẹ̀ àti nínú ọwọ́ wa. Gbogbo ibi tí ẹsẹ̀ bá kọ̀ nínú ọ̀sẹ̀ yìí, àtẹ̀mí àtàwọn ọmọ mi, ire ká máa ríre, kílẹ̀kùn re kó máa ṣí, kó wa kó máa gba re, kí orí wa kó máa gba àánú àti ojú rere àti nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, nínú ayé àtàwà níbí ìbáyìí máa tún program yìí wò ní àwa táwà Nàìjíríà, táwà lókè òkun. Ọ̀sẹ̀ kó jẹ́ ọ̀sẹ̀ ayọ̀ fún wa, kó jẹ́ ọ̀sẹ̀ rí. Gbogbo ohun tá a ti ń lépa látọjọ́ pé kó tó tẹ̀ á lọ́wọ́ lọ́sẹ̀ yìí, kó máa tẹ̀ á lọ́wọ́, torí pé ọwọ́ wa ti gba òróró ọ̀tun. Yes, kò sí ìjákulẹ̀ mọ́ o. Makuri kashima kauri kazuntori kashima isirika ori kazuntori kashima isirika ori kazuntori kashima kauri kazuntori kazuntori kashima. Àṣẹ exam àtẹ ìrírí result yẹn ti dópin nínú ayé wa. Ire wa ti dé. Jésù Kristi Olúwa wa. Amen. Our God is good all the time.
Amen. All the time.
Ẹ jẹ́ á ti lọ síwájú Ọlọ́run.
Let us go before the Lord.
Ẹ jẹ́ á wo ọ̀rọ̀ Ọlọ́run tó lọ́run darí mi sí.
Let us look at the word of God that God has directed us to.
Bá mi wo Ọba Ọbadíà.
The book of Obadiah,
Yes, chapter 1 verse 17. Just one verse.
Chapter 1, the only chapter, verse 17.
Yes.
Ṣùgbọ́n ìgbàlà yóò wà lórí òkè Síónì, yóò sì jẹ́ mímọ́. Àwọn aráalé Jákọ́bù yóò sì ní ìní wọn. But upon Mount Zion shall be deliverance, and there shall be holiness, and the house of Jacob shall possess their possessions.
Ìní wọn. Amen.
Amen.
Bó ṣe darí mi nígbà tí mo béèrè fún Olúwa, kí ló ní fún wa lọ́sẹ̀ tuntun?
That is what God has directed us to pray over.
Ó ní ìgbàlà yóò wá láti inú orí òkè Síónì.
That there shall be deliverance upon Mount Zion,
Ní yóò sì jẹ́ mímọ́. Ó láwọn aráalé Jákọ́bù yóò ṣe kí ni? Yóò ní ìní wọn.
and there shall be holiness, and the house of Jacob shall possess their possessions.
Ohun mẹ́ta ló ń bẹ ń bẹ̀.
There are three things here.
Ọlọ́run lòun fẹ́ gba ohun ìní wa fún wa níbi tó há sí.
God said He will give us our possessions wherever they are hidden.
Báwo ló lè gba ohun ìní wọn?
Who are those that can receive these possessions?
Àwọn tó ń fi àyè gba Ọlọ́run nínú ayé wọn, torí pé Jésù Kristi ló lè gba ìní wa fún wa.
Those who have given room to God in their life, because it is only Jesus that can give us this possession.
A bá ti jẹ́ ẹni ìgbàlà, a gbẹ́kẹ̀lé Jésù yẹn nìkan ṣoṣo, kò sí alágbára tó lè jókòó sórí ìní wa, ọ̀run á gbà padà fún wa.
It's just for us to be saved and depend on Jesus alone, and there's nobody that can sit on our possessions because Jesus will take them for us.
A bá rẹ̀ ti ní Jésù gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà wa, Ọlọ́run ní a gbọ́dọ̀ jẹ́ mímọ́.
And if we have accepted Jesus as our personal Lord and Savior, the Lord said we have to be holy.
Torí pé láì jẹ́ mímọ́, a lè rí ohun mímọ́ gbà lọ́wọ́ Ọlọ́run.
Because without holiness, no man can receive from God.
Nínú a gbọ́dọ̀ rìn ní mímọ́ nínú ọ̀sẹ̀ yìí. Kò tẹ́ bá jẹ́ pé Ọlọ́run bá ṣí wa lójú ni, a rí àwọn nǹkan tọ́lọ́run fẹ́ ṣe fún wa lọ́sẹ̀ yìí, nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ yìí.
Therefore, we have to walk in holiness. If God should open your eyes to see what God wants to do in our life this week and this month, what God did in last month cannot be compared to what He said to do this month.
Àwọn ìyanu tí oṣù tó kọjá kò lè kò sí àfiwé ẹ̀ nínú oṣù yìí. Ẹ lọ kọ sílẹ̀ yìí tẹ̀ ń wojú Ọlọ́run fún ọmọ, oṣù yìí ní oṣù yín. In the mighty name of Jesus Christ.
Those who are believing God for children, this month is your month in the name of Jesus.
Áńgẹ́lì tó ń pín ire, ó máa pín ọmọ fún yín nínú oṣù yìí in the name of Jesus Christ.
The angels distributing children will give you your children this month in the name of Jesus.
Torí mò ń sọ fún Ọlọ́run láti week, torí ọjà tó kó fún mi is kò tẹ̀ ṣe é kà. Mo dẹ̀ fẹ́ kó máa release ẹ̀ fáwọn tán ní.
Because I've been God since last week,
Kò ṣe ọjà yẹn ò ṣe é kà níbi tọ́lọ́run kó sí fún tó fi hàn mí gbà yẹn. Mo dẹ̀ fẹ́ kí kó máa wá sí ìmúṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí.
the baby carriers that He gave to me is uncountable.
Ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fún ọmọ, oṣù yìí ní oṣù yìí o.
Those believing God for children, this month is your month.
Áńgẹ́lì tó ń pín ọmọ, ó máa pín ọmọ fún yín.
The angel giving out children will give you children.
Áńgẹ́lì Gabriel ó máa bẹ̀ yín wò in the name of Jesus Christ.
Angel Gabriel shall visit you and visit your home.
Ọ̀pẹ ti yan Ọlọ́run ní Friday, Ọlọ́run dẹ̀ lóun ti tilẹ̀kùn mọ́ ìbànújẹ́ oṣooṣù. Ẹ máa retí àlejò.
We have praised God on Friday, and God said He has locked the door of bitterness and sorrow.
Ọ̀run máa bẹ̀ yín wò. Ẹ dẹ̀ máa yin Ọlọ́run lógo in the name of Jesus Christ.
Heaven shall visit you, and this month shall be your month in the name of Jesus.
Ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ mímọ́.
We have to be holy.
A gbọ́dọ̀ wà nínú ìfẹ́.
We have to be in love.
A gbọ́dọ̀ wà ní ọkàn kan.
We have to be in one accord.
Ọkọ àti ìyàwó tó ń wá ọmọ tẹ́ ń jà, ẹwẹ̀ ilẹ̀ ń lé ọmọ jìnnà.
Husband and wife seeking God for the fruit of the woman, they are quarreling or fighting.
Ọkọ yín ò ṣe déédéé.
You're the one sending the children afar. Your mind
Ìyàwó máa sọ pé káwọn lọ ran Ọlọ́run lọ́wọ́, tàbí kọ́kọ́ sọ pé kó lọ ran Ọlọ́run lọ́wọ́. Ẹ ọkọ yín ò ṣe déédéé, ẹ̀ ń lé àwọn ọmọ yẹn jìnnà.
The husband and the wife
Ẹ padà síwájú Ọlọ́run, ẹ jẹ́ mímọ́.
are saying two different things.
Iwájú Ọlọ́run ìgbàlà wà, òun ló fẹ́ pèsè ọmọ fún yín.
Both of you are not holy.
Ẹ lọ kọ sílẹ̀ o, ọ̀run máa bẹ àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ nínú oṣù yìí.
You are sending the Holy Spirit afar. The Holy Spirit shall visit those waiting upon the Lord this month.
Gbogbo àwọn tó ń dí yín lọ́wọ́ láti lóyún, ọ̀run ti jà fún yín, èyí tó kù kù sí yín lọ́wọ́, ẹ̀yin kẹ́ lọ dúró nínú ìṣọ̀kan pẹ̀lú
Those who are injuring you, God have already taken care of them. But it's left for you now to depend on God as a family.
Gbogbo àwọn táwọn wojú Ọlọ́run fún kankan tàbí kejì, ẹ já jẹ́ mímọ́ nínú oṣù, ẹ wá wo iṣẹ́ tọ́lọ́run máa ṣe nínú ayé wa.
Those believing God for one thing or the other.
Ẹ má ran Ọlọ́run lọ́wọ́, ẹ má kọjú jọ Ọlọ́run, ẹ má kùn sí Ọlọ́run.
Believe God and see what God will do this morning.
Ẹ má kọjú jùlọ, ẹ wo ohun tí Jésù máa ṣe fún yín.
Do not be in a haste more than God and see what Jesus will do this month.
Ọmọ tọ́lọ́run bá fún yín nìkan ló lè fún yín ní sinmi. Tẹ́ bá gbà á nígbò mìíràn, kò sí sinmi.
It is only the children from God that can give you peace.
Ẹ padà sọ́dọ̀ ọba àwọn ọba, ẹ béèrè fún àánú.
Let us go back to God. Let us ask for mercy.
Mummy, daddy, brother, látòrí ìbẹ̀rẹ̀ nínú oṣù yìí, ire wa àtàwọn ọmọ wa kò ní fò wá ru lórúkọ Jésù.
Mothers, fathers, brothers, and sisters, this month our blessings will not pass us by in the name of Jesus.
Ẹ wá wo nǹkan tó lọ́n fẹ́ ṣe fún wa. Tá a bá ti gbọ́ ohun tí wọ́n bá fẹ́, tó bá gbọ́ràn, wá ṣe kí ni o, wàá jèrè ilẹ̀ náà.
The Bible says, if thou be willing and obedient, you will eat the fruit of the land.
Ó ní àwọn ará ilé Jákọ́bù yóò ní ìní wọn. Èmi àti ẹ̀yin ní ilé Jákọ́bù.
The house of Jacob shall possess their possession.
Èmi àti ẹ̀yin ní ilé Jákọ́bù ní àkókò yìí.
Both you and I are of the house of Jacob.
Ó dẹ̀ ní a máa ní ohun ìní wa.
And he said we shall possess our possession.
Ìní wa a fẹ́ gbà nínú ọ̀sẹ̀ yìí.
We are ready to possess our possessions.
Ó ní ká béèrè.
God wants us to ask.
Wọ́n ṣe ń kọ bí wọ́n ṣe ń kọ ọ̀rọ̀ yẹn lọ́wọ́. Mo kàn tó wá ń gbọ́ orin yẹn ṣe wá ń ó wá ń kọ sí mi lọ́rùn pé ohun tó gbà lọ́wọ́ mi ò Jésù. Ohun tó gbà lọ́wọ́ mi ò bàbá.
Ohun táyé gbà lọ́wọ́ mi ò bàbá.
Táwọn padà lè rógo láyé.
Dáwọ́ padà kí n lè rógo lò láyé.
Ohun tó gbà lọ́wọ́ mi ò bàbá.
Ohun tó tá gbà lọ́wọ́ mi ò bàbá.
Ṣe ti gbọ́ orin yẹn, mo ń yes. Iṣẹ́ tọ́lọ́run fẹ́ ṣe nìyẹn.
As I was writing out the Bible passage and I heard the song that I just finished singing.
Kí ló gbà lọ́wọ́ yín, brother mi? Kí ló gbà lọ́wọ́ yín, sister mi?
What is it that have been taken from you?
Kí ló fi ń dùn yín? Àwọn wo náà ń dá ire yín dúró?
Àwọn tó sọ pé tá a bá wà láyé, àwọn ò ní jẹ́ kẹ́ ẹ lọ.
Who are those that are hindering your blessings?
Ogun ọ̀run ti gún wọn pa.
Who are those that are saying that in as much as they are alive, that they will not allow you to go?
Wọ́n gbà lọ́wọ́ wa, ọ̀run máa dá padà fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí.
The heavens will stop them and take everything that they've taken away from us in the name of Jesus.
In the name of Jesus Christ. Ẹ jẹ́ á wo example ohun tọ́lọ́run ti ṣèlérí nínú Isaiah 45 yẹn. Ẹ̀rí pé Ọlọ́run tó sọ̀rọ̀, ó fẹ́ mú ìlérí ẹ̀ ṣẹ.
Let us look at an example of what God said in the book of Isaiah chapter 45.
Mo fẹ́ ká lọ gbàdúrà. Gbogbo wa náà la mọ̀ bẹ̀ yẹn dáadáa. Ṣùgbọ́n tó bá jẹ́ pé like verse 45 to chapter 45 verse 1 to 3.
We all know this verse.
Ó ní báyìí lolúwa wí.
Isaiah 45 says, "Thus says the Lord."
Ó ní Ó ní báyìí lolúwa wí fún ẹni òróró rẹ̀, fún Kúrúsì, ẹni tí mo di ọwọ́ ọ̀tún rẹ̀ mú láti ṣẹ́gun àwọn orílẹ̀-èdè níwájú rẹ̀.
Thus says the Lord to his anointed Cyrus.
Ó lóun ti lóun ó ti di ọwọ́ ọ̀tún wa mú, ó ti ṣẹ́gun orílẹ̀-èdè fún wa. Èmi ti tú àmùrè ẹ̀gbẹ́ àwọn ọba láti ṣí ilẹ̀kùn méjèèjì níwájú wa tí ò sẹ́ni tó lè ṣe kí ni o, tí a kì yóò sì fi tì ẹnubodè wa mọ́.
God has
Ó lóun ní wọn ò lè tẹnubodè wa mọ́. Àwọn ọ̀tá tó ń bẹ lẹ́nu ọ̀nà wa, ọ̀run ti gún wọn pa níjọ́ Friday.
God said our gates will not be shut. The enemies on by our gates have been killed.
Ó ti jà fún wa.
God, heaven is fighting for us.
Ẹ wá gbọ́ nǹkan tó lóun fẹ́ ṣe fún wa lọ́sẹ̀ yìí o. Ó lè ní lọ níwájú wa.
Look at listen to what he said he will do.
Ó lóun ò sọ bí gbogbo wíwọ́ yẹn di títọ́.
He said, "I will go before you and make every crooked place straight.
Ó ní gbogbo ilẹ̀kùn idẹ lòun ò tú tútú.
And I will break in pieces the gates of brass and cut in sunder the bars of iron.
Èmi ò gbé ọjà irin sí méjì. Ibẹ̀ ní verse 3 yẹn mo fẹ́ ká lò ká fi kí sí dáadáa. Ó ní èmi ò fi ìṣúra òkùnkùn fún ọ.
And I will give you the hidden treasures of darkness
Ó ní àwọn ọ̀rọ̀ tó fi pamọ́ níbi ìkọ̀kọ̀, àwọn ìnípa tó fi pamọ́ níbi ìkọ̀kọ̀.
and the
Ó lóun fẹ́ gbà fún wa.
hidden riches of secret places." He said he will give it to us.
Gẹ́gẹ́ bí ibi tá a kọ́ kà yẹn.
According to where we first read.
Ó lóun máa gba ibi ìkọ̀ ohun tó fi pamọ́ níbi ìkọ̀kọ̀ tó ń gbà lọ́wọ́ tó fi pamọ́ níbi ìkọ̀kọ̀, òun fẹ́ gbà padà fún wa.
He said those treasures that are hidden that he wants to take them for us.
Ó ní kó lè mọ̀ wípé èmi ni Olúwa. Ó pè wá ní orúkọ ní Ọlọ́run Ísírẹ́lì.
That they may know that I am God. That he has called us by name and the God of Israel.
Ọlọ́run Ísírẹ́lì tóun fẹ́ gba bí ohun kọ̀ọ̀kan fún wa, kí ló gbà lọ́wọ́ wa?
God said he wants to take all those hidden treasures for us.
Ohun ìní wa wo ni àwọn èèyàn jókòó lé lórí?
What are those things that belong to us that the evil ones are sitting down on them?
A fẹ́ lọ gbàdúrà ẹ̀ lọ́wọ́ báyìí.
God said he wants to take them for us.
Ẹ já kó lọ síwájú Ọlọ́run.
Let us go before the Lord.
Kọ́lọ́run fún ẹ̀ kọ́kọ́ ṣe kí ni o? Kó akọ́ sọ fún Ọlọ́run pé iná àtàgbà, iná Ọlọ́run, iná orí pẹpẹ kó sọ̀kalẹ̀ sórí gbogbo ẹnikẹ́ni tó ṣe kí ni o, tó jókòó sórí ẹ̀tọ́ mi.
Let fire from the altar go and go straight to that person sitting down upon my possessions.
Kí iná kó sọ̀kalẹ̀ kó jó wọn run.
Let fire descend and consume them.
Tí iná bá sọ̀kalẹ̀ tó bá jó wọn run, ó máa release ẹ̀ by fire by force.
If fire should descend and consume them, they will release it by fire and by force.
Ẹ wo ọba díẹ̀ tá à ń kà lẹ́ẹ̀kan, tó bá wo verse ẹ̀yìn etí ẹ̀, ó ní ilé Jákọ́bù yóò jẹ iná, ilé Jósẹ́fù yóò di ọ̀wọ́ iná, àti ilé Ísọ̀ la ó ṣe kí ni o, ilé Ísọ̀ fún àgékù koríko. Tó bá di iná, gbogbo alágbára tó ń dìrẹ ẹ lọ́wọ́, tó ń dòwìn ní ẹ lọ́wọ́, iná yẹn á jó wọn run.
Like what we read in the book of Obadiah, chapter 1, verse 18. He said, "The house of Jacob shall become fire, and the house of Jacob a flame, and the house of Esau for stubble, and they shall kindle in them and devour them."
Wọ́n ní wọ́n sì run wọ́n. Wọ́n sì run wọ́n.
Shall devour them.
Kì yóò sẹ́ni tó máa kù ní ilé Ísọ̀, nítorí Olúwa wí, Olúwa ló sọ.
Shall devour them.
Ẹnikẹ́ni tó ní ìrìn ní wa lọ́wọ́, ẹnikẹ́ni tó lòun ò ní já láyọ̀, ẹnikẹ́ni tó lòun ò ní jẹ́ ká jẹ́ ohun tọ́lọ́run fẹ́ ká jẹ́, lọ́wọ́lọ́wọ́ báyìí, iná sọ̀kalẹ̀ á jó wọn run lórúkọ Jésù.
That is saying that they will not allow us to become what God has ordained us to be. Right now, fire shall descend from above and consume them in the name of Jesus.
Ẹ já lọ gbàdúrà, ní àdúrà láti gbà.
We have a lot of prayers to pray.
Ẹ sọ fún Ọlọ́run.
Let us talk to God.
Olúwa, sọ mí di ọ̀wọ́ iná.
Lord, make me fire, a pillar of fire.
Tí Ọlọ́run bá sọ ọ́ di ọ̀wọ́ iná, gbogbo ibi kíbi tẹ̀tọ̀ wá wà. Ẹ wo, mo sọ níjọ́ mo sọ Friday kan ni, ẹni tó gba alẹ́ tó gba kọ́kọ́rọ́ ìṣeré ẹnìkan, nígbà tí iná bọ́ lé lórí, ó release ẹ̀, kò wá ní ìwà, ó dìdí ìwà ẹni tó rí yẹn bí ẹ̀sálẹ̀ ẹni tó jẹ́ gangan ni ó dé release kọ́kọ́rọ́ yẹn, gold key. Ọlọ́run fi hàn mí, ó ní kí n wò ó, ó ní kọ́kọ́rọ́ tó gbà lọ́wọ́ ẹ̀ náà dá padà yẹn.
And God showed it to me, like I said on Friday. Somebody who Goodness was collected and taken, and the person saw like the person who took it in real life coming back in the dream to say, "This is your key," and give the person a golden key and said, "I am releasing it unto you."
Olúwa ọwọ́ iná kàn án.
Why did the person release it? Because the hands of fire touched the person who took the key away from him.
Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa, sọ mí di ọ̀wọ́ iná. Yes.
Lord, make me fire.
Àtẹ̀mí àtàwọn mi.
Both myself and my children.
Olúwa, sọ mí di ọ̀wọ́ iná.
Make us pillars for fire.
Ó máa máa jó gbogbo àwọn alágbára tó ní mí lára, tó ń jókòó sórí ẹ̀tọ́ mi, àwọn tó jókòó sórí àga ìrọ̀rùn mi.
That begin to consume all my enemies so sitting down upon our possessions.
Olúwa, sọ èmi àtàwọn mi di iná. Sọ wá di ọ̀wọ́ iná, sọ wá di ọ̀wọ́ iná tó máa jó gbogbo ṣókùnkùn.
Make us pillars of fire. Make us pillars of fire.
Ó yẹ
And let us begin to consume all the works of darkness. Let us begin to pray in the name of Jesus.
Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, àtẹ̀mí àtàwọn ọmọ mi, ẹ̀yin lẹ ṣáà sọ pé ẹ̀jẹ̀ ilé Jákọ́bù yóò jẹ́ iṣẹ́ yóò jẹ́ ọ̀wọ́ iná.
Lord, I pray.
Olúwa, sọ mí dọ̀wọ́ iná gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ìsíríkà oríkà ìsúntúríkà ẹni Jákọ́bù yóò jẹ iná, ilé Ísírẹ́lì yóò jẹ́ ọ̀wọ́ iná. Olúwa, mo fẹ́ jó gbogbo àwọn alágbára tó jókòó sórí ẹ̀tọ́ mi, gbogbo àwọn tó ní kò sáyè kí n jẹ́ ohun táyọ̀ Ọlọ́run fẹ́ kí n jẹ́. Mo fẹ́ jó wọn run, mo fẹ́ kẹ́yìn Ọlọ́run kẹ́ jó wọn run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ẹni ó jó wọn run, kò sí kankan tó kù nínú wọn. Ọlọ́run ọ̀rọ̀, sọ mí di ọ̀wọ́ iná, sọ àwọn mi dọ̀wọ́ iná, sọ àwọn kan máa yàwọ́ mi dọ̀wọ́ iná, sọ ṣẹ́ ìránṣẹ́ dọ̀wọ́ iná. Màkàóríkà santaka ìsíríkà oríkà màkóríkà ṣímà màkóríkà ṣímà káóríkà santa kóríkà ṣímà ká ìsíríkà oríkà síríkóríkà ṣímà káóríkà santa kóríkà bàrìkà sunturíkà ṣímà ìsíríkà màkóríkà ṣímà màkóríkà sunturíkà ṣímà káóríkà sunturíkà ṣímà ìsíríkà oríkà ṣímà. Tẹ bá mọ̀ pé ẹ̀rọ àwọn kan tẹ fẹ́ kọ́ rí ìyanu lọ́sẹ̀ yìí, tán bá ti síbi tẹ mọ̀ wọ́n, ẹ pè wọ́n. Ìsíríkà oríkà santa kóríkà ṣímà káóríkà santa kóríkà ṣímà ìsíríkà oríkà síríkà oríkà santa oríkà ṣímà maorika sima makorika shima kaorika santa korika shima kaorika santa korika shima murika sirika orika santa korika shima. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ wá gbàdúrà.
Amen. Let us pray.
Iná orí pẹpẹ o.
Fire from the altar.
Ọwọ́ iná Ọlọ́run alààyè, ọwọ́ iná Ọlọ́run ká pè.
Let the hand of fire of God,
Orúkọ àti iná. Ọwọ́ iná Ọlọ́run alààyè lẹ́ẹ̀mẹ́ta.
The hand of fire of God, whosoever that is sitting down on my possessions, whosoever that is dominating over my possessions, whosoever that is sitting down upon my possessions, Let the hand of fire of God descend upon them wherever they may be, from my mother's house, from my father's house.
Ẹnikẹ́ni tó jókòó sórí ohun ìní mi, gbogbo ẹnikẹ́ni tó fi ohun ìní mi ṣọlá, gbogbo ẹnikẹ́ni tó jókòó sórí àga ìní mi, ọwọ́ iná Ọlọ́run alààyè, ó yá lọ kọlù. Níbikíbi tó bá wà. Ìdílé ìyá mi ló wà, ìdílé bàbá mi ni. Ọwọ́ iná Ọlọ́run alààyè, ó yá lọ bọ́ọ̀lù.
Let the fire hand of fire of God descend upon them, that they may release my possessions in their care.
Ó yá lọ bọ́ọ̀lù. Ó lè release ẹ̀tọ́ mi tó ń bẹ lọ́wọ́ ẹ̀ by fire by force.
Let us begin to pray in the name of Jesus.
Ó yá, ẹ gbàdúrà, ẹ gbàdúrà yẹn.
Let the hand of fire, the hand
Ní agbára Jésù, yes. Ọwọ́ agbára ènìyàn o, mo ti rí ọwọ́ yẹn, ó ti jáde o, yes. Ọwọ́ iná Ọlọ́run alààyè, ọwọ́ iná Ọlọ́run alààyè, ọwọ́ iná Ọlọ́run alààyè, yes. Ó yá lọ fi kàn, ó yá lọ bọ́ọ̀lù gbogbo ẹnikẹ́ni tó jókòó sórí ẹ̀tọ́ mi, tó jókòó sórí ẹ̀tọ́ àmọ́ mi, tó jókòó sórí ẹ̀tọ́ ọmọ kọ́ máa yá mọ́ mi, gbogbo ẹnikẹ́ni tó fohùn ìní mi ṣọlá, gbogbo ẹnikẹ́ni tó fohùn ìní àwọn mi ṣọlá, ọwọ́ Ọlọ́run àlà, ó yá lọ bọ́ọ̀lù lórí, kó máa release ẹ̀ by fire by force. Èyí tẹ́ ṣe tìránṣẹ́ yẹn, ah ah, kọ́kọ́rọ́ ire ẹ̀tọ́ gbà lọ, kọ́kọ́rọ́ ìyanu ẹ̀tọ́ gbà lọ, ẹ dá padà, kílẹ̀ ò lè ṣe? Ah, àbí tí mummy ẹ̀ tẹ́ ṣe last week Wednesday náà kọ́ ni mísíríkà oríkà símà, ó tó gbà lọ́wọ́ ẹ̀ dẹ̀ dá padà. Màmá ẹ̀ dẹ̀ lóhùn rí lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n dẹ̀ dá góòdì ẹ̀ padà fóun. Kílẹ̀ ò lè ṣe? Ọlọ́run májẹ̀mú, ẹni kí rán ilé tó ń tẹ́tí ṣe. Ó yá, mo fẹ́ kẹ́ lọ lọ́lọ́bà, mo fẹ́ kẹ́ nawọ́ iná yín. Gbogbo ẹnikẹ́ni tó ń yọ mí lẹ́nu, tó jókòó sórí ìní mi, tó jókòó sórí ìní àwọn mi, ọmọ kọ́ máa yá mọ́ ni. Olúwa, tó jókòó sóhun ìní ẹnì kọ̀ọ̀kan wa ní prayer line àtàwà Nàìjíríà, tàwà lókè òkun, ọwọ́ nínú Ọlọ́run àlà, ó yá, lọ máa bọ́lé wọn lórí. Yes. Ó yá, jẹ́ kí ọwọ́ yín kó wo sí wọn lára. Yes. Ọwọ́ iná Ọlọ́run àlà, Olúwa, bọ́lé wọn lórí, máa jẹ́ owó sí wọn lára, kó máa release ẹ̀tọ́ wa by fire by force. Ìsíríkà oríkẹsímà, ìbá jẹ́ obìnrin òkùnkùn tó jókòó tó fẹ́ dá ìdílé yẹn rú. Ìsíríkà oríkẹsímà, ọwọ́ Ọlọ́run àlàyé, ó yá, wo létí lára, kó máa release ìdílé yẹn by fire by force. Ìsíríkà oríkẹsímà, ta ló jókòó sórí lẹ́tà ayọ̀ wa? Ta ló jókòó sórí àga ọ̀rọ̀run wa? Ta lẹ́nu náà tó lóun ò ní jẹ́ tó jókòó tó di ọmọ wa mú, tó ní òun ò ní jẹ́ kí ìránṣẹ́ ẹ̀ kó lóyún? Rọ́ ló pa. Ọwọ́ iná, ọwọ́ agbára Ọlọ́run, ó yá, kó bọ́lẹ̀ lórí. Yes, màkàríkà, ọwọ́ Ọlọ́run kó máa wò sí ẹ lára. Gbogbo ẹnikẹ́ni tó dì ṣeré wa lọ́wọ́, gbogbo ẹnikẹ́ni tó dì ṣeré àmọ́ mi lọ́wọ́, gbogbo ẹnikẹ́ni tó dì ṣeré orí òkè lọ́wọ́, mo pe ọwọ́ iná agbára Ọlọ́run àlà, ó yá, máa wò sí wọn lára, ó yá, máa wò sí wọn lára, ó yá, máa wò sí wọn lára, ó yá, máa wò sí wọn lára. Gbogbo ń tẹ gbà lọ́wọ́ wa, ó yá, máa release ẹ̀ by fire by force. Mẹ̀káórì kẹsìmà ìsíríkà orí kẹsì nítorí kẹsìmà. Mo pa láṣẹ ni, mi ò dá lábàá o. Mo pa láṣẹ, ọmọ aláṣẹ lèmi ń ṣe, torí pé gbogbo agbára láyé àti lọ́run láti fi fún mi. Mo fẹ̀yìntì àgbélébù, mo dúró, mi ò dá dúró, mo dúró lórí àpáta ayérayé, mo ń sọ̀rọ̀ jáde lábẹ́ ọ̀run ṣíṣí. Ọwọ́ Ọlọ́run alààyè tí ń gbé níjà, ó yá, jáde lọ sógun mẹ́rin àgbáyé, lọ sí orígun mẹ́rin àgbáyé. Màkàórí kẹsì nítorí kẹsìmà, Lọ sórílẹ̀-èdè gbogbo, lọ síbi tó ti bí wa, lọ sílùú tó ti bí wa. Gbogbo ẹnikẹ́ni tàbí nínú obìnrin tàbí ọbẹ̀ gbé jáde tó ní bá ṣe lọ la máa ṣe padà. Irọ́ ló pa, àṣírí ẹ ti tú. Ọwọ́ Ọlọ́run àlàyé ó yá, lọ wo sí wọn lára. Màkàóríkà tí ń torí kà chima ìsíríkà oríkà santa kóríkà chima múríkà síríkà oríkà chima. Ohun ìní wa ní ọmọ wa. Tálẹ́ náà tó ń fi ọmọ wa dààmú wa? Tálẹ́ náà tó lóun ní jẹ́ ká ọmọ wa kó dìde? Ọwọ́ Ọlọ́run àlà ó yá, lọ wo sí wọn lára. Màkàóríkà chima káóríkà santa kóríkà chima ìsíríkà oríkà santa kóríkà chima káóríkà chima. Agbára wo ló fi ogun àdágbé àdáfàsì náà yọ tó jẹ́ kí ọkọ yọ owó rọ́wọ́ yọ, tàbí tó jẹ́ kí ìyàwó kó rọ́wọ́ yọ? Àìrọ̀lẹ̀ pa àṣírí títú. Ọwọ́ iná Ọlọ́run ó yẹ lọ́wọ́ sí wọn lára. Ẹ máa release ohun ìní wa. Yes, màkàóríkà símà ìsíríkà oríkà símà. Ohun ìní wa tó ń bẹ lọ́wọ́ yín, ẹ máa release ẹ̀ by fire by force. Ọmọ wa lẹ lójó ìní wa tó ń bẹ lọ́wọ́ yín ni, ọkọ wa ni, aya wa ni, ọmọ ọmọ ni. Yes, ọkọ ọmọ, aya ọmọ ni, ilé wa ni, màkàóríkà family wa ni, ìgbéyàwó wa ni. Màkàóríkà símà, mo pa láṣẹ ni. Ìsíríkà oríkà símà, látọrí mi bẹ̀rẹ̀. Yes, lórí àwọn ọmọ mi ní ilé àwọn ọmọ mi ní ìgbéyàwó wọn ní, gbogbo ohun ìní wa tẹ dáwọ́lé, ó yá, ọwọ́ náà Ọlọ́run kó máa pọ́ sí lára. Ẹ̀yin ọ̀tá ìyá, ọwọ́ Ọlọ́run kó wò sí lára. Ẹ máa release ẹ̀ by fire by force. Gbogbo ohun tẹ gbà lọ́wọ́, ẹ máa release ẹ̀. Ìsíríkà oríkà santaka makurika makurika shima ìsíríkà oríkà makurika shima káoríkà sima bí káoríkà sima. Ọlọ́run ló fẹ́ gba ohun ìní wa padà fún wa. Ogún wa ní kí lẹ jókòó lé lórí fún? Ẹ̀tọ́ wa ní kí lẹ fi ń ṣe? Kì í ṣe tíyìn mísíríkà oríkà shima màkàoríkà sáríkà oríkà shima múríkà síríkà oríkà santa kóríkà shima káoríkà santa kóríkà shima. By fire by force, ọwọ́ Ọlọ́run kó wo sí lára. Ẹ máa dá ohun ìní wa padà. Yes, ẹ máa command wọn. Bí ọwọ́ Ọlọ́run ṣe wúwo sí lára gbogbo ẹnikẹ́ni tí ohun ìní mi bẹ lọ́wọ́ ẹ̀, ẹ máa release ẹ̀ by fire by force. Ẹ̀yin orogún òkùnkùn, ó yẹ ẹ máa dá padà. Màkàóríkà tí ń torí kà ṣímà. Kí lẹ jí lọ nínú ayé mi? Kí lẹ jí lọ nínú ayé àmọ́ mi? Ẹ máa bẹ̀rẹ̀ sí máa béèrè. Yes, màkàóríkà símà, ògo mi ni ẹ béèrè. Yes, ògo mi lẹ jí lọ, ògo ọmọ mi lẹ jí lọ, ṣeré ọmọ mi ní ohun ìní mi ní. Ẹ máa release ẹ by fire by force.
Begin to release my glory.
Yes. Bí ọwọ́ Ọlọ́run ṣe wò sí lára ẹ̀yin ọ̀tá yẹn, ẹ máa dá padà fún mi.
Against you. Let my enemies begin to release every good thing that belongs to me.
Ẹ gbàdúrà yìí o, a máa jẹ́rìí. Ẹ pa á láṣẹ.
In the name of Jesus, begin to command.
Yes. Ẹ̀yin tẹ́ gbé ọmọ mi lọ́wọ́, ó yá, ọwọ́ Ọlọ́run kó wo sí lára.
In the name of Jesus.
Ẹ máa release àwọn ọmọ mi.
All those who are holding on to my children, let the hand of God Almighty against you.
Ẹ release
Begin to release my children.
Bí abẹ́ ọ̀gá tó jókòó lé lórí ló ń jẹ ẹ̀tọ́ ẹni, sọ fún ọwọ́ Ọlọ́run wúwo sára ọ̀gá yẹn.
In the name of Jesus.
Yes.
Or even if it's your boss that is sitting down on your promotion or your possession, everything that belongs rightfully belongs to me, begin to release them now.
Ẹ̀tọ́ mi tó ń bẹ lọ́wọ́ ẹ̀, ìní mi tó ń bẹ lọ́wọ́ ẹ̀, ó yẹ máa gbà fún mi. Yes. Ìsíríkà oríkà màkà kò gbọ́dọ̀ ní ìsinmi lájẹ̀ kó fi release ẹ̀ fún mi.
They must not have peace until they release them.
Ìsíríkà oríkà símà ìsíríkà oríkà sàtòríkà ṣímà.
In the name of Jesus.
Alẹ́ni náà tó lóun ò ní jẹ́ kí n lọ́mọ láyé, ọwọ́ Ọlọ́run wọ sí lára, jẹ́ kó máa release ọwọ́ mi fún mi.
Who is that person that is saying that I shall not be fruitful?
Alẹ́ náà tó lóun ò ní jẹ́ gbádùn ìgbéyàwó mi, ọwọ́ Ọlọ́run wọ sí lára, jẹ́ kó release ìgbéyàwó mi.
Let the hand of God be mighty against them. Who is that that is saying that I will not have the joy of being married?
Yes. Alẹ́ni náà tó lóun ò ní jẹ́ kí n lálàáfíà, ọwọ́ Ọlọ́run wọ sí lára, jẹ́ kó máa release ohun gbogbo tó ti gbà lágọ̀ọ́ mi.
Let the hand of God be mighty against them. Every of my possessions that is in their care, let the hand of God be mighty against them to release them.
Yes, Makaurika, ìsíríkà oríkà sí mà, ọwọ́ Ọlọ́run wọ sí wọn lára. Gbogbo tó ti gbà lọ́wọ́ mi, ó yá, ẹ̀mí mọ́ máa release ẹ̀ fún mi, má gbà á. Ẹ̀mí mọ́ gbà padà fún mi.
Every good thing that have been taken from me, let heaven, let the Holy Spirit begin to fight for me.
Ohun tó gbà lọ́wọ́ mi o, Jésù o. Ohun tó gbà lọ́wọ́ mi o, bàbá. Dáwọn padà kí lè rógo mi lò láyé.
Dáwọn padà kí lè rógo lò láyé.
Ohun tó gbà lọ́wọ́ mi o, Jésù.
Ohun tó gbà lọ́wọ́ mi o.
Ẹ kọrin ẹ o.
In the name of Jesus.
Ohun tó gbà lọ́wọ́ mi o, Jésù.
Tó gbà lọ́wọ́ mi o, Jésù.
Mo ṣe ń gbọ́ látòrí ìfẹ́ nìyẹn.
Ohun tó gbà gbà lọ́wọ́ mi o, bàbá.
Ohun tó gbà lọ́wọ́ mi o, bàbá.
Dáwọn padà kí lè rógo lò láyé.
Dáwọn padà kí lè rógo mi lò láyé. Ohun tó gbà lọ́wọ́ mi o, Jésù.
gbà lọ́wọ́ mi o.
Ẹ jẹ́ kọ́ lẹ́ẹ̀kan sí láti ná ẹ̀mí ká máa wo ohun tó gbà lọ́wọ́ wa. Ohun tó gbà lọ́wọ́ mi o, Jésù.
Gbà lọ́wọ́ mi o,
Ohun tó níyẹn náà gbà lọ́wọ́ ẹ o.
Ohun gbà lọ́wọ́ mi o,
Ohun tó ti retí tó jẹ́ ó tẹ̀ lọ́wọ́ mi o. Ohun tó gbà lọ́wọ́ mi o, Jésù. Ohun tó gbà lọ́wọ́ mi o,
gbà lọ́wọ́ mi o, bàbá.
Dáwọn padà kí lè rógo mi lò láyé.
kí lè rógo mi lò láyé.
Ohun tó gbà lọ́wọ́ mi o, Jésù.
gbà lọ́wọ́ mi o, Jésù.
Ó yá, lọ síwájú Ọlọ́run.
In the name of Jesus. Let us go before the Lord.
Olúwa, níbo ni ẹ̀tọ́ mi há sí?
Lord, where are my possessions hidden?
Ọwọ́ ta ni Ẹ ṣáà sọ pé Ọlọ́run yóò gba ohun ìní mi padà fún mi.
Who is holding onto my possession? You have promised that you shall give me back my possession.
Olúwa, fọlá fún ọ̀rọ̀ rẹ ní wákàtí.
Lord, honor your word in my life.
Olúwa, fọlá fún ọ̀rọ̀ rẹ.
Honor your word in my life.
Gba ohun ìní mi padà fún mi.
Give me back my possession.
Màkàórí kẹsíta káwórí kẹsíta.
In the name of Jesus.
Ẹ̀yin lẹ sọ pé wọ́n jì ní ohun ìní mi. Ọlọ́run ọ̀rọ̀ ó tí sọ̀rọ̀ kó má mú ṣẹ.
Lord, you will never say a thing and not fulfill it.
Ọlọ́run gbógun mi nínú ọ̀sẹ̀ yìí gangan gangan, ohun ìní mi gbà fún mi.
On this mountain this week, every of my possession, release them unto me.
Kí lohun ìní ẹ̀ tó ń retí tó yẹ kó ti tẹ̀ lọ́wọ́? Sọ fún Ọlọ́run.
What is that possession that you are believing God for? Lord, please release.
Lẹ́tà ayọ̀ ẹni, ọkọ ni, ọmọ ni, lẹ́tà ìgbéga ni, àlàáfíà ẹni, ayọ̀ ìgbéyàwó ẹni, máa sọ fún Ọlọ́run.
Maybe your letter of joy, your husband, your children, the letter of promotion, the peace, the joy of marriage. Begin to talk to God.
Ìwọ tó rí pé ọkọ ẹ ti ń ṣe bákan, àwọn obìnrin àjèjì kan ti ń ṣe kí ni níta, tètè sọ fún Ọlọ́run, Olúwa gba ohun ìní mi, ọkọ mi padà fún mi.
Probably you see your husband misbehaving. Begin to pray, and the strange women are beginning to take over your home.
Ìwà ọmọ ẹ tó ń hù, ìwà tó ti hù tẹ́lẹ̀, wọ́n ti wù ú.
Begin to pray.
Olúwa sọ fún Ọlọ́run, Olúwa, ọmọ mi tí Sátánì fẹ́ gbà lọ, Olúwa dá padà fún mi, ohun ìní mi ni.
Or your children are beginning to misbehave. Oh Lord, please restore my children unto me. They are my possessions.
Ọjà ọ̀lọ́ dédé, tètè sọ fún Ọlọ́run, ọjà mi, ohun ìní mi ni, Olúwa gbà padà fún mi, business mi gbà padà fún mi.
Your business is not going on properly. Lord, restore my business, restore my home, restore my job.
Mo sọ fún Ọlọ́run, ohun ìní mi táyé gbà lọ tó ń bẹ níbi ìkọ̀kọ̀ yìí, Olúwa gbà padà fún mi.
Every of my possessions that the enemies have taken, Lord, restore them back unto me.
Ó yẹ já sọ di àdúrà. Orúkọ
Let us begin to pray.
Jésù. Ayérayé Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, fọláfọ̀rọ̀ rẹ̀ nínú ọ̀sẹ̀ tuntun yìí sẹ́, ohun tá a gbà lọ́wọ́ mi, ẹ̀mí mímọ́ rọ̀ á dá padà fún mi. Ìsíríkà oríkà lórí àmọ́ mi ní, lórí ọmọ kan máa yá mọ́ ní, iṣẹ́ àmọ́ mi ní, ìgbéyàwó wọn ní, ọjà wọn ní, business wọn ní. Ó máa ka oríkà tí ó torí ògo àwọn ọmọ mi, ògo ọmọ kan máa yá mọ́ ní, ògo iṣẹ́ ìránṣẹ́ ní, Olúwa gbẹ̀tọ́ iṣẹ́ ìránṣẹ́ ní, ọ̀tọ̀ mi ní, ìrẹ́ mi ní, Olúwa mi ní, gbogbo rere tá gbà lọ mi, ọmọ mi, ẹ̀mí mọ́ bá mi dá padà, bá mi dá padà nínú ọ̀sẹ̀ yìí ni. Mo fẹ́ rí yín, mo fẹ́ rí ìwà láàyè yín. Ìsíríkà oríkà zima, ètò ìṣúná mi táyé gbà lọ, Olúwa ẹ dá padà. Ìsíríkà oríkà sí ẹlòmíràn, olóore ẹ̀ náà gbà lọ, tètè sọ fún olóore aláàánú mi tó ti gbà lọ, Olúwa ẹ dá padà fún mi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, olóore tó ń gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀, nígbà tó ta gbé ogun ẹ̀gbin dé, wọ́n sọ ẹ̀dá aláìmọ̀ṣe níwájú ẹ̀. Sọ fún Ọlọ́run, ọwọ́ Ọlọ́run ti wo sí wọn lára. Olúwa gbà àwọn olóore aláàánú mi padà fún mi, olùrànlọ́wọ́ mi, Olúwa bá mi gbà wọ́n padà fún mi, ohun ìní mi ni. Yes, makaurika sinta esirika orika makaurika shima esirika orika sunturika shima kaurika zanta korika shima esirika orika sunturika shima kaurika sunturika shima esirika orika sunturika shima makaurika esirika orika makurika shima esirika orika sunturika shima urika sirika orika zanta korika shima kaurika sima.
In the name of Jesus. In the name, my helper, my benefactor. Lord, begin to restore them back unto me. In the name of Jesus. Lord,
Àwọn ọmọ mìíràn ló yẹ kó ti kíyà wọn ti ṣègbéyàwó fún wọn, wọn ò tí jẹ́ kó rọ́kọ wọn gba ọkọ wọn, ọkọ wọn ní ìníyín. Ẹ sọ fún Ọlọ́run.
Those children that are due for marriage, but no spouse is coming, they're taking away their possession.
Aya ọmọ mi bo ló wà? Ó yẹ farahàn.
Let us begin to pray for them.
Iṣẹ́ ọmọ mi níbo ló wà? Iṣẹ́ ẹlòmíràn, ọmọ mìíràn jáde 10 years, kò tí ì ríṣẹ́.
Where is the job of my child?
Wọ́n gba iṣẹ́ ohun ìní ẹ̀tọ́ gbani.
Some children would have graduated for 10 years and they have no job.
Ẹ gbàdúrà.
Let us begin to pray.
Isirika orika sunturika shima kaurika zima kaurika zima.
In the name of Jesus. Lord, I pray.
Ohun ìní mi tó lè gbà nínú ilé mi, ohun ìkọ̀kọ̀, ó yá gbà padà fún ẹ̀mí.
In the name of Jesus. Every of my possessions that have been taken away, Lord, please restore them back to me.
Ẹ já béèrè. Ògo mi, ògo ọmọ mi, ògo ọmọ
My glory, the glory of my children, the glory of my in-laws.
Láìsí ògo, a lè rí àánú gbà.
Lord, please restore them back unto us.
Ìsirika torí ògo ẹ ló máa fi ló máa lànà fún àánú.
Without glory, we cannot receive mercy. God is only God that can open the way of mercy.
Olúwa, ògo mi, ògo ọmọ mi, ògo iṣẹ́ rẹ, ògo iṣẹ́ ìránṣẹ́ yìí, ọwọ́ mi kíbi kọ̀ọ̀kan bí kíbi tó lè wà.
My glory, the glory of my spouse, the glory of my children.
Olúwa dá padà fún mi.
Lord, please restore our glory back unto us.
Yes, Makaurika. Isirika oríkà sárika oríkà shima.
In the name of Jesus. Let us
Isirika oríkà sóńtò oríkà shima. Béèrè lánàá, béèrè, ó ń bẹ láàrin wa.
Open your mouth.
Yes, Makaurika oríkà shima, kaurika sóńtò oríkà shima.
God is in our midst. Begin to ask.
Maurika, makurika shima. Ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ ìyanu ni Olóhùn fẹ́ dá ìkọlù wa padà.
This week is the week of our blessings.
Òun fẹ́ gba ohun ìní wa padà fún wa. Makaurika sóńtò oríkà shima, kaurika sóńtò oríkà shima.
God said He wants to restore all that have been taken away from us. In the name of Jesus.
Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ẹ jẹ́ á ti gbàdúrà.
Let us pray.
Olúwa, nínú ọ̀sẹ̀ yìí, gbogbo ibi tó wọ́ mi, Olúwa sọ di tọ́.
Lord, this week, every crooked way, make them straight.
Gbogbo ẹ̀tọ́ mi tó ń bẹ níbi ìkọ̀kọ̀, Olúwa gbà fún mi.
Every of my treasures in hidden places, begin to take them from
Gbogbo ire mi, ire àwọn mi tó ń bẹ níbi ìkọ̀kọ̀, Olúwa gbà fún mi.
Every of the treasures of my children and in hidden places, secret places, begin to take them for us, O Lord.
Gbé ẹ̀tọ́ mi fún mi níbikíbi tó bá wà.
Give us our possession.
Gba ire mi wá jáde níbikíbi tó bá wà.
Every of our goodness, let them be restored back unto us.
Gbogbo ohun tó ti jí lọ nínú ayé mi, Olúwa dá padà fún mi.
Every good thing that have been stolen from us, let them be restored.
Ó yẹ ẹ já sọ di àdúrà.
Let us begin to pray.
Orúkọ Jésù.
In the name of Jesus. Lord, I pray.
Ní agbára jẹ́ Jésù, ayérayé Ọlọ́run, má jẹ́ gbogbo bí tó wọ́ mi, Olúwa sọ di títọ́. Yes. Olúwa bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí tọmọtọmọ, tilétilé mi wà níwájú mi. Gbogbo ilẹ̀kùn idẹ, ó yẹ ẹ máa fọ́ tútú. Yes, màkàríkà níwájú mi, níwájú àmọ́ mi, ilẹ̀kùn idẹ, ó yẹ ẹ fọ́ tútú. Gbogbo ìjà irin, ó yẹ máa já, máa já, máa já, máa já, máa já. Gbogbo wíwọ́ mi, Olúwa sọ di títọ́ nínú ọ̀sẹ̀, àtẹ̀mí àtàmọ́ mi àti iṣẹ́ ìránṣẹ́ yìí.
Gbogbo èrè tó ń bẹ níbi kọ̀kọ̀, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lọ́wọ́ ọkùnrin, tèmi àtàwọn ọmọ ọkọ máa yá, Olúwa, ẹ lọ gbà jáde. Olúwa, gbà jáde, gbà jáde. Màkàóríkà santaka esirika orika santa korika borika zontorika jima kaurika zontorika jima esirika orika zontorika jima. Ohun ìní ẹni aláàánú olóore, ẹ sọ fún olóore aláàánú mi tí ọ̀tá ti lé lọ, Olúwa, ẹ dá padà fún mi. Yes, màkàóríkà olóore aláàánú tẹ yàn fún mi tọ́ta ti lé lọ, Olúwa, ẹ dá padà fún mi.
Every of my benefactors, my helpers that the enemies have sent away, let them be restored back unto me, restored back unto my children.
Yes. Ìsírí Olúwa, ẹ dá padà fún ọmọ mi. Yes, màkàóríkà olùrànlọ́wọ́ tó ti gbé dìde fún mi tọ́ta ti lé lọ, Olúwa, ẹ dá padà fún mi.
The helper that you have given unto me, Lord, I pray, let them be restored.
Olúwa, mú mi pàdé olóore àtàláàánú mi.
In this new week, let me meet my benefactors, my helpers.
Ó yẹ gbàdúrà yẹn. Nínú ọ̀sẹ̀ tuntun yìí, mú mi pàdé olóore àtàláàánú mi.
Let me meet my benefactors and my helpers.
Olóore àtàláàánú tó jẹ́ ohun ìní tó ti yàn fún mi, Olúwa, mú mi pàdé ẹ̀ nínú ọ̀sẹ̀ yìí.
My divine helpers, my divine benefactors, let me meet them this week.
Makurika shima Kaurika zunturika shima ìkaurika zima.
In the name of Jesus.
Àwọn tá máa lò fún àwọn mi, tá máa lò fún ọkọ máa yá mọ́ ní láti gbé wọn lọ síbi gíga, Olúwa, mú wọn pàdé ẹ̀.
In the name of Jesus. Those that you have assigned that you want to use for my children, use for my spouse, let every one of us meet them this week.
Pàdé olóore àtàláàánú mi nínú ọ̀sẹ̀ yìí.
In the name of Jesus.
Yes, fi ọ̀sẹ̀ yìí yà wá lẹ́nu.
Lord, surprise us this week for good.
Olúwa, ṣe ohun tuntun fún wa nínú ọ̀sẹ̀ yìí.
Do new things in our life.
Olúwa, gbogbo ohun tuntun mi, ẹ sọ fún Ọlọ́run, gbogbo ohun tuntun tó ń bẹ nínú àhámọ́ sẹ́, ẹ̀mí mọ́ gbà jáde. Mo fẹ́ yìn ọ́ lógo nínú ọ̀sẹ̀, mo fẹ́ yìn ọ́ lógo nínú oṣù yìí.
Every of my treasures in darkness, in at hidden places, Lord, I pray, begin to restore them.
Gbogbo ohun tuntun tó ń bẹ nínú àhámọ́ lọ́wọ́ ìjọba iná ìjọba Nàìjíríà ló wà ní, lọ́wọ́ ìjọba Amẹ́ríkà ló wà ní, lọ́wọ́ ìjọba ìlú tí mo wà ní.
I want to praise you this week. I want to praise you this month. Every of my treasures in the hands of the government, Lord, I pray, whatsoever that belongs to me, my possessions, that are in the hands of the government, in the hand of anybody, heaven begin to release them unto us.
Gbogbo ohun tó jẹ́ ohun ẹ̀tọ́ mi tó ń bẹ nínú àhámọ́ lọ́wọ́ lọ́wọ́ ìjọba, lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, èmi àtàwọn ọmọ àti iṣẹ́ ìránṣẹ́ ní, ọ̀run wá jáde. Ọ̀run wá jáde. Ọ̀run wá jáde.
Heaven begin to release them unto us.
Yes. Ọ̀run wá jáde.
Heaven begin to release them unto us.
Màkàórí kàṣíntù.
In the name of Jesus. Lord, I pray.
Ọ̀run wá jáde. Bá ṣe ń wá jáde, Ọlọ́run ọ̀sẹ̀ tuntun, dáàbò rẹ bò wá tọmọtọmọ, tilétilé wa. Ààbò rẹ kó dájú lórí wa, kó dájú lórí ẹnìkọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ṣe ń fi ẹ̀tọ́ wa lé wa lọ́wọ́, ògo dé ẹ̀mí pin kò gbọ́dọ̀ jẹ́ tiwa. Ọlọ́run ààbò, dáàbò rẹ bò wá, dáàbò rẹ bò àwọn mi, tilétilé mi. Jésù Kristi Olúwa wa. Amen, amen.
Amen. Amen. In Jesus' name.
Amen. In Jesus' name. Bá ṣe wí ní Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa ṣe.
Okay. As you have spoken in God's ear, so shall he do.
Àyẹ̀ ń gbàdúrà, mo ríran méjì kan tó fẹ́ gbàdúrà lé lórí.
As we were praying, I saw two visions we have to pray upon.
Mo rí aṣọ kan tẹ́nìkan wọ̀.
I saw somebody putting on a gown.
Ṣùgbọ́n lẹ́yìn aṣọ yẹn, wọ́n lẹ nǹkan mọ́.
Behind the gown, there was a sticker.
Yes, wọ́n lẹ láì pé kán lẹ nǹkan tó fẹ̀ kọ́ báyìí, wọ́n lẹ̀ mọ́ bí dúdú dẹ̀ ni.
They gummed something dark on the gown.
Mo wá ń béèrè lọ́wọ́ ọlọ́, ó ní nǹkan tó wà nínú aṣọ, ó ní kò sí bí ó ń tàn ṣe lọ sọ́dọ̀ olóore, wọ́n ní wọn ò ní ràn lọ́wọ́.
He said because of that stain on that gown, no matter where the person go to, that such a person will never be helped.
Ó ní wọn ò ní ràn lọ́wọ́ náà, mo máa rí bí ẹni tó yẹ kó ràn lọ́wọ́. Ó ní kì í dẹ̀ ṣe òun.
That they will be seeing the person as somebody that doesn't need help.
Bí Ọlọ́run ṣe ń bẹ, mo rí ọwọ́ Ọlọ́run ẹ bá ṣe ń pa ọwọ́ lọ́mọdé rí pé ó dùn àlẹ́gbẹ̀ẹ́, ó dẹ̀ ń ṣí kíní ẹ kúrò lára aṣọ yẹn.
And as we were praying, I saw the hand of God removing that stain.
Ẹ jẹ́ á gbàdúrà.
Hallelujah.
Olúwa, ohunkóhun tó ń lẹ̀ mọ́nú aṣọ mi sẹ́,
Amen. Whatsoever stain that is on my gown that is making me to meet failure at the edge of breakthrough, that is making benefactors and helpers to be far from me.
tó jẹ́ kí n máa bá ìjákulẹ̀ pàdé lóríta àṣeyọrí, tó jẹ́ kí n máa rùn sólóore. Ẹ̀yin ọkùnrin, ẹ gbàdúrà yẹn o. Ẹ jẹ́ á gbà fún ọmọ wa. Ọwọ́ agbára Ọlọ́run alààyè la máa pè lẹ́ẹ̀mẹ́ta.
Let us pray for ourselves. We are going to call the hand of God three times.
Ẹ jẹ́ á pè lẹ́ẹ̀méje.
Let us call the hand of God seven times.
Ọwọ́ agbára Ọlọ́run alààyè lẹ́ẹ̀méje.
The powerful hand of God seven times.
Sọ̀kalẹ̀ sínú aṣọ mi. Sọ̀kalẹ̀ sínú aṣọ àwọn ọmọ mi.
Descend upon my garment.
Sọ̀kalẹ̀ sínú aṣọ ọkọ ọmọ mi.
Descend upon the garment of my children. Descend upon our garments.
Sọ́nà la ṣe máa pè lẹ́ẹ̀méje, kì í ṣe lórí ara wa nìkan. Gbogbo ohunkóhun, gbogbo iṣẹ́ ibi tọ́ta ti ṣe sínú aṣọ wa lọ́gànjọ́ òru, tá a lè rí, ojú ò lè rí o, ẹ̀mí nìkan ló lè rí.
And not over our own. Whatsoever evil that the enemies might have done on our garments, that we can't even see it physically, but spiritual eyes that can see it.
O ò lè fi ojú ara rí.
You cannot see it with your physical eyes.
Ìsíríkà oríkà santa kọ́ríkà ṣìmà. Ọwọ́ agbára Ọlọ́run alààyè lẹ́ẹ̀méje, ó yá, ṣíjọ́nà, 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 ṣíjọ́nà.
Let the powerful hand of God begin to take away the evil stain, the evil
Gbogbo iṣẹ́ ibi tó ń ṣe sínú aṣọ mi, ọwọ́ agbára Ọlọ́run alààyè ṣíjọ́nà kò bàjẹ́.
stain. Let the hand of God begin to take away the evil stain upon my garment.
Kò gbọ́dọ̀ rí iṣẹ́ ṣe mọ́ látòní lọ. Orí ẹja sọ di àdúrà.
Let us begin to pray in the name of Jesus.
Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé, ọwọ́ agbára Ọlọ́run alààyè, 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 ọwọ́ agbára Ọlọ́run alààyè lábẹ́ ọ̀run ṣíṣí, mo fẹ́ kó nà sí gbogbo aṣọ mi. Yes, ó dẹ̀ lè jẹ́ fọṣẹ ta lọ́rẹ̀ o. Màá kà sẹ́ńtàkà ìsíríkà oríkà sẹ́ńtà kọ́ríkà ṣìmà mìkà oríkà ìkọ̀mọ̀pọ̀ ti ṣe ọtí kan tó fún òun láṣọ yẹn. Ìsíríkà oríkà sẹ́ńtà kọ́ríkà ṣìmà káoríkà símà tábàárẹ̀. Olúwa, ọwọ́ agbára Ọlọ́run alààyè, mo fẹ́ kó wọnú aṣọ wa. Aṣọ mi ni, tàwọn ọmọ mi ni, tọkọ ni, tọkọ máa yá mọ́ ni, ọmọ ọmọ mi ni. Olúwa, ọwọ́ agbára Ọlọ́run ó yá wọnú wardrobe wa lọ. Àwọn tó wà mí tó wà Nàìjíríà ni, èyí tó ń bẹ lọ́rùn wa ni, èyí tó ń bẹ nínú wardrobe ni, èyí tá a fi kọ́ sí ni, èyíkéyìí tí wọ́n ti ṣe ibi sí, èyíkéyìí tí wọ́n ti parí iṣẹ́ sí, ó mà káóríkà sí nítorí ká ṣe mà tó jẹ́ ká bá ìjákulẹ̀ pàdé, tó yẹ ká máa rìn sólóore, tó yẹ kó máa fi ibi sọ fún wa, kó máa sọ ọ́ dà láìmọ̀ ṣe. Yes, ọwọ́ agbára Ọlọ́run alààyè tó ń bẹ lórí òkè gbogbo mi, ó yá bá mi aṣíjọ́nà, ṣíjọ́nà, ṣíjọ́nà nínú aṣọ mi, nínú aṣọ ọmọ mi, nínú aṣọ kó máa yá ọmọ mi ní, nínú aṣọ ọmọ ọmọ ogun máa yá ní. Olúwa ṣíjọ́nà, Jésù, ó yá ṣíjọ́nà, ṣíjọ́nà, ọwọ́ agbára Ọlọ́run alààyè, ó yá ṣíjọ́nà, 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 makurika kaurika shima isiri kaurika makurika shima isiri kaurika makurika sarikurika shima isiri kurika shima kaurika sandaka pakurika sari kaurika pikaurika sarikurika shima kaurika santa kurika shima isiri kaurika siri kaurika santa kurika shima misiri kaurika santa kaurika shima. Ẹ jẹ́ máa pẹ̀jẹ́ Jésù, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn nínú aṣọ mi.
Blood of Jesus begin to flow over my clothes.
Máa ṣàn nínú aṣọ ọmọ mi.
Begin to flow over my children's clothes.
Máa ṣàn nínú aṣọ ọkọ máa yá mọ́ mi. Ó yá, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn, máa ṣàn, máa ṣàn, máa ṣàn, máa ṣàn.
Begin to flow over the clothes of my children, my grandchildren. Blood of Jesus begin to flow.
Gbogbo iṣẹ́ òkùnkùn tó ti ṣe sínú aṣọ wa, ẹ̀jẹ̀ Jésù ó yá máa fọ̀ ọ́.
Let the works of evil works of darkness be destroyed. Let the blood of Jesus begin to wash them clean. In the name of Jesus.
Ó yá máa fọ̀ Ó yá máa fọ̀ ọ́.
Blood of Jesus begin to wash them.
Ó yá máa fọ̀ ọ́. Ó yá máa fọ̀ ọ́.
Blood of Jesus begin to wash them.
Yes, ẹ máa pẹ̀jẹ̀ Jésù.
Begin to call the blood of Jesus.
Ó yá bá dẹ̀ ní ó yá ẹ̀jẹ̀ Jésù ó yá máa fọ̀ ọ́. Yes,
Let the blood of Jesus go into my wardrobe.
Isirika, pakurika shima, isirika pakurika, pakurika shima.
Blood of Jesus begin to go over my clothes. Blood of Jesus begin to go over my personal possessions. In the name of Jesus.
Blood of Jesus, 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 Blood of Jesus.
Blood of Jesus. Blood of Jesus. Blood of Jesus. Blood of Jesus. Blood of Jesus.
Ó yá máa ṣàn lórí aṣọ ẹnìkọ̀ọ̀kan wa.
Blood of Jesus. Blood of Jesus. Blood of Jesus begin to flow over our clothes.
Àwa táwa Nàìjíríà táwa lókè òkun ní nínú nínú àgọ́ ọmọ wa. Yes, iṣẹ́ ibi tí wọ́n ṣe sínú aṣọ ẹyọkan yẹn, kéèyàn lọ ṣe é ṣì dànù, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn nínú ẹ̀.
Blood of Jesus begin to flow. Blood of Jesus in the name of Jesus. Ah, every works of evil done on our garments, done over my husband's garment.
Yes, màkàríkà, kàríkà, ìdí kàríkà, ó yá máa fọ̀ mọ́, ó yá máa ṣí gbogbo ọwọ́ òkùnkùn yẹn kúrò.
Blood of Jesus begin to blood of Jesus begin to destroy the works of darkness.
Gbogbo iṣẹ́ àṣeparí òkùnkùn tó ń dáre wa lọ́wọ́, tó ń dí ayọ̀ wa lọ́wọ́, tó ń sọ ọ́ aláìmọ̀ ṣe, ẹ̀jẹ̀ Jésù ó yá máa ṣì dànù.
In the name of Jesus. In the name of Jesus. Blood of Jesus begin to wash them off.
Yes, nínú aṣọ mi ni, nínú aṣọ ọmọ mi, nínú aṣọ ọmọ ọmọ ẹ̀yà mọ́, àwọn tó wà níbi tó wà ní Nàìjíríà ni, ẹ̀jẹ̀ Jésù ó yá máa ṣí, máa fọ̀ wá, máa fọṣọ wa mọ́.
Blood of Jesus begin to wipe them off. Blood of Jesus begin to wipe them off. In the name of Jesus. Blood of Jesus wipe them off.
Ẹ̀jẹ̀ Jésù máa fọ aṣọ wa mọ́.
Blood of Jesus wash our clothes clean.
Ẹ̀jẹ̀ Jésù máa fọ aṣọ wa mọ́.
Blood of Jesus wash our clothes clean.
Èyí tó wà lọ́rùn wa ni, èyí tó wà nínú ilé wa ni, èyí tó wà nínú àwọn ìdílé àwọn ọmọ wa ní, ẹ̀jẹ̀ Jésù ó yá máa fọ̀, máa fọ̀, máa fọ̀, máa fọ̀, máa fọ̀, máa fọ̀, máa fọ̀.
In the name of Jesus. Blood of Jesus. Blood of Jesus wash our clothes clean. Blood of Jesus wash our clothes clean. Blood of Jesus begin to go into my clothes, into the clothes of my husband.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Amen.
Amen. Amen. In Jesus' name.
Fire.
Fire.
Gbogbo ọwọ́ agbára Ọlọ́run alààyè, ọwọ́ agbára Ọlọ́run alààyè, ọwọ́ agbára Ọlọ́run alààyè, mo pè é sórí gbogbo ìṣe aṣọ ìṣẹ̀dá ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ̀yin Ọlọ́run ẹ mọ̀, àmọ́ ṣùgbọ́n ẹ mọ̀, ọ̀run ò, ó yẹ ṣí jóná. Gbogbo iṣẹ́ àṣeparí òkùnkùn tó ń já bá ìjákulẹ̀ pàdé tá márùn níwájú olóore, tákòókò tó yẹ ká gbáre náà máa sáré aláìmọ̀ṣe, tó máa fi gbogbo aṣọ ẹ̀gbin, gbogbo ohun ẹ̀gbin tó fi sínú aṣọ wa, ọwọ́ agbára Ọlọ́run àlà, ó yẹ ṣí jóná.
Amen. Amen.
Sirika orika sima, makaurika sinturika shima, kaurika sima, kaurika sari kaurika sinturika shima.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù. Ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn nínú aṣọ wa, nínú aṣọ àmọ́ wa, nínú aṣọ ọmọ kọ́ máa yá mọ́ ní ẹ̀jẹ̀ Jésù máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa fọ aṣọ wa mọ́.
Amen. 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 Amen.
Èyí tẹ́ fọ aṣọ àwọn ọmọ Ísírẹ́lì, máa oríkà sí nítorí ṣímà, àánú ní Ísírẹ́lì àkókò yìí, gbogbo tó jẹ́ aṣọ wa, ó lè bá wa fọ̀ ọ́.
Amen. In the name of Jesus.
Aṣọ àmọ́ wa tó kọ́ máa yá mọ́ ní olú ẹ̀ fọ́. Àwa tá wà lókè òkun tó wà náà jẹ́ olú ẹ̀ fọ́. Olúwa fọ aṣọ wa mọ́, Olúwa sọ ọ́ di mímọ́ látòní lọ.
Amen. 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 Amen.
Bí òróró ọba ṣe wà lórí wa, tí òróró ọba wà nínú ẹsẹ̀ wa, tí òróró ọba wà nínú ọwọ́ wa, láti òní lọ, àtàwọn àtọmọ wa ká máa rí àánú gbà.
Amen. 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 In the name of Jesus.
Ire kó máa wá wa rí, ayọ̀ kó máa wá wa rí, ìdùnnú kó máa wá wa rí.
Amen. Amen.
Àní mọ̀mú bọ́ rere mọ́. Ọ̀sẹ̀ yìí, oṣù yìí, oṣù wa ní o.
Amen. Àmín Jésù.
Ire kó láti òní lọ, àánú kó pọ̀ nínú ayé wa.
Amen. Amen.
Àti ṣe rere.
Amen.
Àyè tó wà nínú àìsàn, ó ti rí ìwòsàn.
Amen.
Àwọn tó ń wá ọmọ, áńgẹ́lì ọ̀hún ti jíṣẹ́ fún wọn.
Amen.
Àwọn tó ń wọ́kọ ti pàdé ọkọ wọn.
Amen.
Àwọn tó ń gba lẹ́tà ìgbéga lóṣù gangan, lẹ́tà ìgbéga ti tà á lọ́wọ́.
Thank you, Jesus. Thank you, Jesus.
Àwọn tó ń wáṣẹ́, Ọlọ́run ti lànà iṣẹ́ rere fún wọn.
In the name of Jesus.
Ìdílé tí ò lálàáfíà, àlàáfíà ti jọba nínú orí òkè yìí.
In the name of Jesus. Amen.
Iṣẹ́ àṣẹ ìyanu ṣe kí ni o? Ó fara ní 24/7 in the mighty name of Father and Son and Holy Amen.
Amen. Amen. Amen. Amen. Amen. Amen.
Amen.
Amen.
Amen.
Amen. In Jesus' name.
Jesus' name.
Fire.
Jẹ́ má bínú o. Mo ríran eléyìí tó wà most important.
Please don't be angry. And I saw another vision while we're praying.
Wọ́n fún ẹnìkan ní tablet mẹ́ta láti lò.
Somebody was given three tablets to use.
Ojú oorun ni o. Tablet ẹ̀ mẹ́ta àwọn tó ń rí gbọ́rọ̀ yẹn ni. Bẹ́ẹ̀ ó ti lo méjì, ìkẹta tó fẹ́ lò, ọwọ́ yẹn kàn gba dànù lọ́wọ́ ẹ̀.
The The person was given three tablets. The person have used two already, but still remaining one. And the hand came and destroyed the third one.
Wọ́n ní ká gbàdúrà bóyá tó bá lálàyé láàárín wa, gbàdúrà yẹn o.
If you had that dream in our midst too,
Ẹlòmíràn dẹ̀ lè la kó má rántí, torí Sátánì á jẹ́ kó má rántí débi tó máa fi gbàdúrà sí.
Some people will have the dream and they can't even remember.
Ó dẹ̀ lè jẹ́ ọmọ náà fún ọmọ ọ̀dẹ̀ níkà sí.
And it can even be given to a child and the child will not even even take it to the Talk to God.
Ẹ máa sọ fún Ọlọ́run. Màóríkà gbogbo orúgbìn òkùnkùn.
Every plantation of darkness.
Bí ẹnìkan tí mo lálàá sí nígbà kan, bóyá tóṣù 3 sísè kí náà fún wọn gun lábẹ́rẹ́ lẹ́yìn. Abẹ́rẹ́ tó ń gun yẹn báyìí, bó ṣe dí ọ̀nà mọ́ nìyẹn, wọ́n ti gbà tọ́lọ́ ń ṣẹ́gun yẹn.
So it's like the dream I had like 3 months ago that the person was injected on the spine and the person's way blocked until God destroyed.
Ẹnìkan náà ẹsẹ̀ náà wọ́n gún abẹ́rẹ́ fún. Àwọn iṣẹ́ òkùnkùn ni, àṣeparí òkùnkùn ni.
These are the works of darkness.
Ẹ jẹ́ á gbàdúrà yẹn. Tó bá wà lórí àwọn tó lálàá bẹ́ẹ̀ yẹn, tó rò pé òun lóògùn lójú oorun, orí ẹlòmíràn ní à tablet Ọlọ́run nírọ́ ni o.
Let us pray.
Sàtánì ni.
If you are in that category and you had a dream and you were taking medicine in the dream and you think it's a good dream, it's only the blood of Jesus that can heal, not tablets.
Ẹlòmíràn torí àjí á nìkan tó ń ṣe wọ́n ní kò lọ lo tablet. Ẹ̀jẹ̀ Jésù lè yọ Ọlọ́run fi ń wé èèyàn sàn, kì í ṣe tablet. Ẹlòmíràn ní àsàtánì Ọlọ́run ló gún abẹ́rẹ́ fóun, abẹ́rẹ́ òkùnkùn ni o. Èṣù ló tàn wá, ló máa ń interpret another way fún wa.
Some people will say God injected them in the dream.
Táwọn bá gbàdúrà lé lórí.
It is not God injecting you, but the devil.
Ẹ jẹ́ á gbàdúrà. Ẹ̀kọ́ ní tó àkókò wa.
Let us pray.
Àti máa gbàdúrà ilé fúnra wọn tó bá jẹ́ pọ̀kàn gbàwẹ̀ gbàdúrà kó gbàdúrà sí gbẹ̀wọ̀ pẹ̀lú òun tẹ̀ tí ṣẹ́gun ẹ̀ bó ṣe fi hàn.
Because of our time.
Gbogbo orúkọ òkùnkùn tó fún mi, gbogbo orúgbìn òkùnkùn tó ti wọnú omi àtẹ̀jẹ̀ mi.
And God have conquered already. Every evil plantation that is in my blood and in my body
Èyí tó ti wọnú omi àtẹ̀jẹ̀ nípa abẹ́rẹ́, nípa ògùn ni.
that has gone into my body through injection, through tablets, that have gone into the life of my children.
Tó ti wọnú ayé àwọn mi ni. Ẹ̀jẹ̀ Jésù ó yẹ máa fàtu.
Blood of Jesus uproots them.
Irúgbìn okùn, irúgbìn ọ̀tá ò jáde kúrò lára wa.
Jáde kúrò lára mi.
Irúgbìn oṣó jáde kúrò lára mi o. Lórúkọ Jésù, jáde kúrò lára mi.
Lára mi.
Jáde, jáde, jáde. Irúgbìn oṣó jáde kúrò lára mi o.
Lára mi.
Irúgbìn ọ̀tá ò jáde kúrò lára mi o. Lórúkọ Jésù, jáde kúrò lára mi.
Lára mi.
Jáde, jáde, jáde. Irúgbìn ayé ò jáde kúrò lára wa o.
Jáde kúrò lára mi.
Irúgbìn ayé ò jáde kúrò lára wa. Lórúkọ Jésù, jáde kúrò lára wa.
Lára wa.
Jáde, jáde, jáde. Ẹ wo fibroid tá tó ń sọ pé ó wà nínú ayé àtàwọn ojú Ọlọ́run fún ọmọ, kì í ṣe ọwọ́ Ọlọ́run o, irúgbìn ọ̀tá ni.
Look at the fibroids in the womb of some people is not from God, it's the plantation of the devil.
Kì í ṣe láti ilé Ọlọ́run, kì í ṣe látọwọ́ Ọlọ́run, àwọn ọ̀tá náà gbìn. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run.
It is the enemy that have planted it. Let us pray.
Gbogbo irúgbìn, gbogbo àwọn nǹkan tá à ń rí lágọ̀ọ́ wa tó jẹ́ pé tó ń fa ní àlàáfíà, irúgbìn ọ̀tá ni. Ohun tó lòun dá dáradára
Every strange thing that we might be experiencing in our body is they are all plantations of the enemy.
dáradára ni. Ọ̀tá ló wá nígbà tá a sùn, ó dẹ̀ gbé èpò sí làkà àlìkámọ̀ wa, ó bá tiẹ̀ lọ.
It is only the devil came while we are asleep and planted tares among the wheat and went their way.
Thank God, Ọlọ́run ti tú àṣírí yẹn. Ó ní àlàáfíà làwọn ò fi lo ní ayé wa.
God said He will spend our life in peace.
Ẹ jẹ́ sọ fún ọ àdúrà ẹ̀kọ́ tó kù nìyẹn.
This is the prayer prayer.
Gbogbo irúgbìn àìsàn ọmọ tiẹ̀, irúgbìn ìfúnjẹ òkùnkùn, irúfẹ́ abẹ́rẹ́ ojú oorun, irúgbìn oògùn tó fún mi, abẹ́rẹ́ tó fún mi tó ti irúgbìn ìfúnjú sínú ayé mi, ó yẹ ẹ máa fàtu.
Every plantation of sickness, every plantation of injection in the dream, every evil plantation of food that I've eaten in the dream, Begin to command.
Ẹ pàṣẹ. Ẹlòmíràn oúnjẹ náà fún jẹ, ẹlòmíràn omi ló mu lójú oorun.
Some people were given drinks, some people were given food in the dream.
Sódà tó fún ẹyẹ tó rò pé Coke ni, kì í ṣe Coke o, poison ni.
That soda that you were given in the dream, I thought it's just ordinary Coca-Cola. It's blood. You need to pray.
Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Olú ẹjẹ máa gbàdúrà yẹn.
Let us begin to pray.
Ó yá, àdúrà lórúkọ Jésù.
Let us begin. Let us begin to pray. Every evil plantation.
Lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú o, mo pa á láṣẹ, mo lo májẹ̀mú ìpè.
Gbogbo irúgbìn òkùnkùn nínú àgọ́ mi, nínú àgọ́ ọmọ mi, nínú àgọ́ ọmọ kọ́ máa ya ọmọ ní ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa. Mo dúró, mi ò dá dúró, mo fẹ̀yìntì àgbélébùú, mo pa á láṣẹ ni. Torí pé ìwé mọ́ sọ pé ẹ má ṣe bà tẹ́ḿpì Ọlọ́run jẹ́, pé gbogbo ẹ̀mí tó bá bà tẹ́ḿpì Ọlọ́run jẹ́ la ó parun. A sì kọ́ pé ohunkóhun tó lọ́wọ́ bá gbìn, á fa ohun tún ti gbòǹgbò tí gbòǹgbò. Ẹ̀yin irúgbìn òkùnkùn, kí lẹ̀ ń ṣe nínú àgọ́ mi? Kí lẹ̀ ń ṣe nínú àgọ́ ọmọ mi? Ó yẹ máa fà tó, ó yẹ máa fà tó, ó yẹ máa fà tó, ó yẹ máa fà tó. Gbogbo ẹ̀yin irúgbìn òkùnkùn nínú àgọ́ mi, nínú àgọ́ ọmọ mi, ó yẹ máa fà tó. Irúgbìn òkùnkùn nínú àgọ́ ọmọ kọ́ máa yá ọmọ mi, ó yẹ fà tó. Yes. Ìsirikúrìkà ṣìmà màkàríkà màkàríkà símà. Gbogbo irúgbìn ojú ọ̀run jàlá, gbogbo irúgbìn ìfúnjẹ, irúgbìn ògùn ní abẹ́rẹ́ ní nínú ayé mi, nínú ayé ọmọ mi, nínú ayé ọmọ kọ́ máa yá ọmọ ní ẹ̀jẹ̀ Jésù. Mo pa á láṣẹ, mo pa á láṣẹ, mo mu ẹ̀jẹ̀ Jésù, mo fa ọmọ mi nínú ẹ̀jẹ̀ Jésù, mo fún ọmọ kọ́ máa yá ọmọ ní ẹ̀jẹ̀ Jésù ni. Bá ṣe mu ẹ̀jẹ̀ Jésù, ẹ̀yin irúgbìn òkùnkùn yìí, ó yá, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ẹ sagbára nù, ó yẹ ẹ sagbára nù, ó yẹ máa fàtú, ó yẹ máa fàtú, ó yẹ máa fàtú, ó yẹ máa fàtú. Mo fún ẹnìkọ̀ọ̀kan ní ẹ̀jẹ̀ Jésù mu, àtàwọn àtọmọ wa, àtọkọ máa ta ya mọ́ wa ní tá à ń bẹ lórí prayer line yìí, mà síríkà oríkà sí mà àwọn táyì máa tún program, táyì máa tún message yìí wò, àwọn tá wà Nàìjíríà, tá wà lókè òkun, tá à ń wá Ọlọ́run alààyè wá sórí òkè nínú ọkàn kan. Mo pa á láṣẹ ni, gbogbo irúgbìn òkùnkùn tó ń fún wa jẹ, tó ń fún wa mu, tó ń fi sí wa lára, abẹ́rẹ́ tó ń fún wa ní, tó ń fún àmọ́ wa, tó ń fọkọ máa ya mọ́ ní, tó ń dẹni, tó ń gbé wa lọ sọ́sùn, tá à ń lóògùn, tá à ti lò, tá à bá lóògùn ọjọ́ kan, tá à ní sinmi. Ẹ̀yin irúgbìn fibroid tá à ń bẹ nílé àwọn ọmọ yẹn, nínú ayé àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, kí lẹ̀ ń dúró ṣe? Mo dúró, mi ò dá dúró, mo fẹ̀yìntì àgbélébùú, torí pé gbogbo agbára láyé àti lọ́run láti fi fún mi. Mo sọ̀rọ̀ lábẹ́ ọ̀run ṣíṣí lọ́lọ́bà, mo fún gbogbo a ní ẹ̀jẹ̀ Jésù Kristi mu lábẹ́ ọ̀run ṣíṣí. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, ẹnì kọ̀ọ̀kan ká máa mu ẹ̀jẹ̀ Jésù Kristi. Yes, ẹnì kọ̀ọ̀kan wà, àtọmọ wa, àtọkọ mọ, àtaya mọ, àtà tó wà ní tòsí tòsí, ẹ̀yin ẹ̀jẹ̀ Jésù kó máa wọnú ayé wa lọ, ẹ̀jẹ̀ Jésù kó wọ ẹnu wa lọ, ẹ̀jẹ̀ Jésù kó wọnú ayé wa lọ. Látọrí mi bẹ̀rẹ̀, látọrí àwọn ọmọ kọ́ máa ya mọ́ mi. Mo fún ẹnì kọ̀ọ̀kan ní ẹ̀jẹ̀ Jésù Kristi mu. Ó yẹ ká máa mu ẹ̀jẹ̀ yẹn. Yes, ká máa mu ẹ̀jẹ̀ yẹn. Bá ṣe mu ẹ̀jẹ̀ lọ́lọ́bà tí ẹ̀jẹ̀ ń wọnú àgọ́ wa, tó ń wọnú omi ara wa, ó yá, gbogbo irúgbìn òkùnkùn ẹ̀ ń ságbára nù. Yes, ẹ̀yin irúgbìn tẹ́tí jẹ́ irúgbìn nínú ilé ọmọ yẹn, ó yẹ ẹ ságbára nù nínú omi ara wa, nínú ẹ̀jẹ̀ wa, ẹ ságbára nù. Bẹ́ẹ̀ ṣe ń ságbára nù, tẹ́jẹ̀ Jésù sọ yín láláìlágbára. Mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Yes, ọ̀run ní ohunkóhun tó wọ́n bá gbìn kí n fà tú. Mo fà tú tí gbòǹgbò tí gbòǹgbò ni. Ó yẹ ẹ máa fà tú nínú àgọ́ mi, náà gá ọmọ tèmi náà, ọmọ ọkọ máa ya ọmọ náà gbọ́ ẹnì kọ̀ọ̀kan wa, ọmọ wa ọkọ máa ya ọmọ wa ní àwọn tó wà tó sọ wà lọ́nà jíjìn wa. Ó yá, ẹ̀jẹ̀ Jésù, bó ṣe mú ẹ̀jẹ̀ Jésù, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Màkàórí kẹsì mà, torí pa kọ́ wípé aṣẹ́gun Dágónì náà nípa ìjọ̀dá àgùntàn, nípa ọ̀rọ̀ ẹ̀rí ẹnu mi. Gbogbo ẹ̀yin Dágónì nínú àgọ́ ẹnì kọ̀ọ̀kan wa, mo ṣẹ́gun yín lónìí ní orúkọ Bàbá, lórúkọ tọmọ, ní agbára mímọ́. Ó yá, ẹ di aláìlágbára nínú ayé wa, ẹ di aláìlágbára nínú ayé wa. Bí wọ́n ṣe fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, látòní lẹ gbọ́dọ̀ rí ṣẹ̀ṣẹ̀ nínú ayé wa. Tá a bá lọ sí tọ́lẹ̀tì ní lọ́wọ́lọ́wọ́, ó yẹ ẹ máa bá ìtọ̀ jáde lọ́wọ́lọ́wọ́, ẹ máa bá iyán jáde. Mìkà oríkà sí oríkà ṣímà ká oríkà símà ìsíríkà oríkà sí oríkà ṣímà. Ọwọ́ agbára tó lóun fi ti bá fibroid jáde nínú ayé sísá ìlànà kó lóun tó àwọn tó kù báyìí, agbára Ọlọ́run yẹn kó máa tì wọ́n jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Ilé ọmọ kọ̀ọ̀kan kó máa di mímọ́, ayé àgọ́ kọ̀ọ̀kan kó máa gbà àlàáfíà. Látọ̀rí wa débi ẹ̀kọ́ náà ẹsẹ̀, àlàáfíà Ọlọ́run kó wọnú ayé wa lọ. In the mighty name of Father and Son and Holy Spirit. Ìwé mọ́ sọ pé ó ní àlàáfíà pípé lòun fi fún fún wa, kì í ṣe bí ayé ṣe fi fún wa. Ọlọ́run àlàáfíà kó fi àlàáfíà gún àgọ́ ẹnìkọ̀ọ̀kan wa, àgọ́ ẹnìkọ̀ọ̀kan wa kó di iná, kó di ọ̀wọ́ iná tí ọfà òkùnkùn lè wọ̀ mọ́. Látòní lọ, ẹnikẹ́ni tó bá gbìyànjú láti ta fà sínú ayé wa, sínú ayé àmọ́ wa, ní ìlọ́po méje, ọfà yẹn kó máa padà bí tó ti ń bọ̀, kó máa padà síbi tó ti ń bọ̀. Mo sọ ilé wa, mo sọ àgọ́ wa, mo sọ àgọ́ ọmọ wa, kó máa ya ọmọ wa, mo sọ di ọ̀wọ́ iná, mo sọ di Holy Ghost zone. Ọwọ́ òkùnkùn kankan gbọ́dọ̀ ká wa mọ́, ọwọ́ ayé ò gbọ́dọ̀ rí wa mú. A ó máa lọ láti inú ògo dé inú ògo. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ yanu ni o, ká lọ gbáre. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ilé kọ̀ọ̀kan. Odi iná Ọlọ́run kó yí wa ká, ọ̀run kó di ọwọ́ tó wa mú, kó máa tọ́jú sẹ́wà nínú ọ̀sẹ̀ yìí. Mọ́mì, dádì, ìròyìn ayọ̀ máa máa gbọ́ lórí ayé yín. Ọlọ́dẹ ṣe ń bẹ, ìròyìn ayọ̀ náà lè máa gbọ́ lórí ayé tèmi náà àti ilé mi, in the name of Jesus Christ. Ẹnikẹ́ni tàbí inú obìnrin tàbí ọ̀fẹ́ gbé jáde tó bá fẹ́ dojúkọ mi, dojúkọ àwọn ọmọ mi, ilé mi, àdàbí bá pera mi, àdàbí tó bá fohunkóhun kún Ọlọ́run.
Àdàbí tó yẹ pé ọ̀rọ̀ mi ni mo lò, àdàbí tó yẹ pé agbára mi mo lò. Ṣùgbọ́n tó yẹ pé orí àpáta ayérayé mo dúró lé lórí. Àpáta ayérayé kó máa fọ́rọ̀ àwọn ẹbí ẹ̀, kó máa fọ́n tútú in the mighty name of Jesus Christ. Ọlọ́run ti gbé níjà tó fi ń bá níjà. Ó yá, bẹ̀rẹ̀ sí máa gbè mí níjà lórí mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Ẹnikẹ́ni tó ń bínú sí iṣẹ́ ìránṣẹ́ yìí, ọ̀run o, ẹ fi wọ́n ṣòfò dànù. Ẹ gba gbogbo, ẹ jẹ́rìí ara yín. Ẹnì kọ̀ọ̀kan wá ní ọjọ́ kẹyìn tí Jésù bá dé, Olúwa kà wá yẹ o. Èmi má jẹ́ kẹ́nikẹ́ni ní wa sọnù. Bẹ́ẹ̀ ṣe fi àwọn tẹ́ kó fún Joshua, mò ń sọ fún yín lójoojúmọ́. Tí ẹnikẹ́ni ò sọnù lẹ́yìn Joshua tó kó wọn dédẹ̀ lérí, ẹnikẹ́ni nínú wa, àtọmọ, àtọkọ, àtaya ọmọ, má jà sọnù o. Jẹ́ ká délẹ̀ lérí, jẹ́ ká bá ìjọba. Bẹ́ẹ̀ ni ó rè. Àṣẹ ọ̀run ti gùn. Ẹ̀jẹ̀ yóò ṣèdìdí ẹ̀ lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God. Our Lord is good.
All the time.
All the time. God bless you. It is well with us in Jesus' name.
Amen.
Yáyà kúrò nínú mọ́tò ká ṣe rọ̀ ọ̀fẹ́. Ẹ jẹ́
Let us unmute ourselves to share the grace.
Ẹ jẹ́ má jà bínú lọ́sẹ̀ yìí o.
Please fight with no one this week.
Ọlọ́run ní ètò rere fún wa o.
God have good plans for us.
Ètò rere Ọlọ́run á wá sí ìmúṣẹ fún wa o.
And every good plan shall come to
Amen.
Name of Jesus Christ.
pass. In the name of Jesus.
Amen.
Amen.
Ẹ já ṣe oore ọ̀fẹ́ papọ̀, oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, mímọ́ ti Ọlọ́run, àti ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́,
Ìmọ̀ ti Ọlọ́run, ẹ̀mí mọ́,
Ó sọ̀kalẹ̀ bí àdàbà, bá wa láyọ̀ ọ̀tún bá a gbé nísàtì láéláé.
máa bá wa gbé láti ìsinsìnyí lọ títí láéláé. Àmín.
Àmín.
Nítòótọ́ àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn
Nítòótọ́, àti àánú
yóò máa tọ̀
lọ́jọ́ ayé wa,
máa tọ̀ lẹ́yìn
lọ́jọ́ ayé wa gbogbo.
gbé lÓlúwa láéláé.
Máa gbé lÓlúwa láéláé.
Láyọ̀
Lórúkọ Jésù.
Àmín.
Lórúkọ Jésù.
Èmi àti àwọn ọmọ
Èmi
I and my family
mi, ọkọ ọmọ,
àtàwọn ọmọ mi
will stand before
aya, ọmọ
àti ilé mi,
the Lord.
ọmọ ọmọ, a máa wà níwájú Olúwa.
a wà ní iwájú Olúwa.
Àwọn abẹ́ àti Olúwa
Mo dẹ̀ ṣe fún
Wa Ọlọ́run yẹn láàárọ̀, lọ́sàn-án, lóru.
tọ̀sán tòru di rírí fún wa.
Ó di rírí fún wa, fún wa nísinmi káàkiri.
Tọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé. Ó sì tọ́, ó sì fún wa ní ìsinmi káàkiri, a sì ṣe rere.
Tọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere.
Èmi àtàwọn ọmọ mi, ọkọ ọmọ, aya, ọmọ ọmọ, wà níwájú Olúwa.
Àtàwọn ọmọ mi,
A sì fi wọn Olúwa, ó di rírí fún wa.
ọkọ ọmọ, aya máa wà níwájú Olúwa.
Ó tọ́ wa ní ó kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé.
A ṣe wà níwájú Ọlọ́run yẹn táwọn wà láàárọ̀, lọ́sàn-án, lóru fún wa.
Ó sì a sì ṣe rere. Ó sì tó ó sì tó Èmi àtàwọn ọmọ mi, ọkọ ọmọ, aya, ọmọ ọmọ ọmọ, a wà níwájú Olúwa.
Fún wa nísinmi káàkiri, ó tọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere.
Ó sì tọ́ ìṣiṣẹ́ wa. A sì ó di rírí fún a sì ṣe rere.
Èmi àtàwọn ọmọ mi, àtọkọ mi àtàyà ọmọ wà níwájú Olúwa.
Ó sì kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé.
And we shall
Àmín.
Bá ṣe wá Ọlọ́run yẹn
prosper.
Àmín lórúkọ Jésù
láàárọ̀, lọ́sàn-án, lóru. Ó di rírí fún wa.
Amen.
Ó fún ní ìsinmi káàkiri, tó wà ní ìgbésẹ̀ tá a
Amen.
Ó ní bá ṣe wí létí òun lòun ó ṣe, bá ṣe wí létí Ọlọ́run, ó ti ṣe bẹ́ẹ̀ fún wa lórúkọ tí Bàbá
gbé, a sì ṣe rere.
Amen.
Amen.
àti ti Mímọ́.
Amen.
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 Amen. Orúkọ Jésù.
Ẹ jọ̀ọ́, a máa kí hallelujah méje. Ẹ jọ̀ọ́, mo ti sọ fún wa, ọ̀rẹ́ ni tó bá lè bá wa join Zoom mọ́ YouTube live. Wọ́n ti ra kámẹ́rà yẹn, ṣùgbọ́n bá ṣe máa gbé ẹ̀mí ò gẹ́tì ẹ̀, àwọn ọmọ ìgbésẹ̀ tí wọ́n bá bá ẹni tó mọ̀ nípa ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n gbọ́, ọ̀run ràn án lọ́wọ́. Ẹ jẹ́ kí hallelujah méje o.
Hallelujah.
Praise God.
Hallelujah. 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 Go, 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 go. Thank you, mommy.
All the time.
Ẹ gbàdúrà o.
God bless you, mommy. Thank you, ma.
Àdúrà wa ti gbà.
Amen.